الله والحمد لله والصلاة والسلام على رسول الله وآله وأصحابه ومن والاه. الحمد لله dúpẹ́ fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala eléyìí tí ó fi fi àánú rẹ̀ tí ó fi ṣẹ́ra kù ní òní ọjọ́ kọkànlá nínú ọdún Ramadan 1443 ọdún níjọ́ láti. Assalamu alaikum wa rahmatullahi. Ní àná, a bẹ̀rẹ̀ àyà Suratul Baqara, àyà 196, 186. Nítorí àwọn bá ti ń pàṣẹ píparí iṣẹ́ Hajj dáadáa àti Umrah. Ọlọ́run bá ní a'udhu billahi minash shaitanir rajim. Wa atimmul hajja wal umrata lillahi àti ìlànà. Ìpè ẹ parí iṣẹ́ Hajj àti Umrah ọlọ́. Àyẹ̀ni hàn ṣé tó tí ẹ bá wá ní ìdádúró àbí ìkọ̀fúnni, bóyá ní pẹ̀lú àìlera ni àbí ìnira kan àbọ̀tà ló sì dání dó ọmọ ṣàìsàrọ̀ nínú ìhàdí yìí, ìhun tó bá rọrùn nínú àdáyá ẹ̀mú wa ẹ̀rí. Eléyìí níbi tí abákéwúdé ní àná. Wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ́kọ̀ gbé ọmọ ṣàìsàrọ̀ nínú ìhàdí yìí. Al-Imam Malik látọ̀dọ̀ Ali ibn Abi Talha wọ́n ní annahu kana yaqul fama istaysara min al-hajj. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ ní ṣáà, ìyẹn ni pé ohun tó bá rọ̀ yín lọ́rùn nínú Hajj. Hajj ìyẹn òun náà ní kí ni ṣáà, ẹrin bí ẹrin àgùntàn. Afáwọn Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wọ́n ní sẹ́rí àlìhajj yẹn ìyẹn ẹrin àdáyá tí a pààyàn min al-azwaj ath-thamaniya, nínú àwọn nǹkan méjì méjì tí wọ́n padà pé mẹ́jọ, mẹ́rin ni wọ́n, ìyẹn ní pé takọ́tako wọn. Ìtumọ̀ al-azwaj ath-thamaniya wọ́n al-ibil máa lè fi pa hẹ́bí ibil òun ni ràkúnmí. Nínú nǹkan tá a lè fi pa hẹ́bí òun náà ní al-baqar, màálù, ọkùnrin rẹ̀ àtobìnrin rẹ̀. Nínú nǹkan tá a lè fi pa hẹ́bí òun náà ní al-ma'az. Al-ma'az òun náà ní ewúrẹ́, ọkùnrin rẹ̀ àtobìnrin rẹ̀. Nínú nǹkan tá a lè fi pa hẹ́bí òun náà ní ad-da'an. Ad-da'an òun náà ní àgbò àti àgùntàn. Ẹ̀rí wọ́n ní ọdọ́ náà ọba àlejò ara ń ṣàlàyé ní ẹ̀ṣẹ̀ ẹ bá rí dènà tí ò jẹ́ kí ẹ lè lọ síbi tí ẹ ti lọ sí fẹ́ Hajj yìí, ẹ sì ti gbé ìṣòro ọmọ sẹ́yìn nínú ẹ̀ Hajj wọ́n bá rọrùn nínú ẹ̀rín àdáyá bí irú àwọn kẹta kálẹ̀. Abdulrazak látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba ọ̀rọ̀ pé ọmọ sẹ́yìn sáwọ́ nínú ẹ̀ Hajj wọ́n ní bí kọ́dìrì yẹn sáré. Ìyẹn ní pé bí yẹn bá ti ní pamọ́ wọ́n tó máa fi pa àdáyà yẹn bágbára yẹn bá ti mọ́ ni. Ìtumọ̀ rẹ̀ ní wípé àlàáfíà látọ̀dọ̀ Abdullahi ibn Abbas ní nǹkan ẹ̀ mú kírọ̀ tí yẹn bá jẹ́ ní dára dẹ̀ tó bá fẹ́ pẹ́rẹ́ hẹ́dí yẹn fàmílẹ̀ ẹ̀bẹ̀ olùrà fún mi tára bá dẹ̀ yẹn àwọn náà wọ́n tó rà fún mi ti wọ́n tó ẹ̀rí. Bíbẹ̀ kọ́ kẹ́ni ẹ ló máa lò, bíbẹ̀ kọ́ kó lo àgùntàn. Hisham bin Urwa ànábì wọ́n ní fọmọ́sá ìsáwọ̀ nínú ìhádì, ìyẹn ni pé tó bá rọrùn nínú ẹ̀rìn àdáyá ó ní innama dhalika fima bayna rọ̀lọ́kọ̀lá. Wọ́n ní ohun tó ń sọ ni pé a máa mú láàárín ọwọ́n ni o, àbí ọrọ̀jú ni o, àbí ọwọ́n ni. Ẹ̀rí lórí wípé ọlọ́láàfíà ìjìzá ìsámù ìṣáà ṣẹlẹ̀ ẹ̀sọ́. Ẹ̀rí lórí wípé dídúnbò ṣáà ẹ̀rẹ̀ àgùntàn tàbágbò fílẹ̀ ẹ̀sọ́ nígbà tí yẹn bá ní dènà ìyẹn fẹ́ lọ sí Hajj, ọ̀tá wa dá yẹn padà àbá ìfẹ́ mú yẹn àbí yẹn sáré tí wọ́n ní wọ́n dẹ̀ ti gbé ìsọ́lọ́mù tẹ́lẹ̀. Wọ́n ní kí anna Allaha dádájọ́ Ọlọ́run awjaba dhabha mastaysara min al-hajj. Mo ti ṣe ní dandan yìí pé kéèyàn dẹ̀ ti ṣe kí ni o, Kéèyàn dúnbò ohun tí ó bá rọ̀yìn lọ́rùn nínú ẹ̀rìn àdáyá. Ìyẹn ni pé máa máa ta yá ta báyìí o kò ti rọrùn tó nínú nǹkan tá a lè pè ní Hajj. Kí ni wọ́n ní wọ́n pè ní Hajj? Wọ́n ní min bahimatil an'am, nínú àwọn ẹran ńlá ni. Wàyí al-ibil, àwọn náà ní kí ni ọ ràkúnmí alẹ́ fi pẹ́rẹ́ àdáyá dáwì ẹ̀rí. Ìkejì ní bàbá màálù, ìkẹta ní kí ni ọ al-ghanam, gẹ́gẹ́ bí alḥaburu albahar bó ti sọ. Alḥaburu albahar àwọn náà ní Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, sọ́jọ́ tẹ̀lifímọ́nù al-Qur'an, ọjọ́ nbíkọ́ al-Qur'an, ó sì jẹ́ ọmọ ń kú òjijì Ọlọ́run sallallahu alayhi wa sallam. Wọ́n lórí lẹ́nu sahihayn látọ̀dọ̀ Aisha radiyallahu ta'ala anha ummul mu'minin, wọ́n ní ahda an-nabiy sallallahu alayhi wa sallam marratan ghanama. Ibi àkókò kan ṣẹlẹ̀ tó ipá mi sọ̀sẹ́lẹ̀, àgùntàn ló fi ṣe ẹran hadiyu rẹ̀, àgùntàn ló fi ṣe ẹran hadiyu rẹ̀. Ọlọ́run bá wá sọ ibi wala tahliqu ru'usakum hatta yablugha al-hadiyu mahilla.
أعوذ بالله من الشيطان الرجيم. ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي محله.
Ọ̀rọ̀ Ọlọ́run bá tó sọ wípé ẹ gbọ́dọ̀ fárun yín títí tí al-hadi, ẹ̀rìn àdáyá tá a fẹ́ fi ṣiṣẹ́ ìjọsìn yìí yóò fi dá ayé rẹ̀. Wọ́n la jọyìn rẹ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé wà á ti múlẹ̀ àjàwálẹ̀ ọ̀mọ̀ràtà lè láàyè. Wọ́n ní kìí ṣe pa jọyìn rẹ̀ mọ́ báyìí ní ṣe fọmọ́sẹ̀ ìsábà bí ní Hajj. Gẹ́gẹ́ bí Ibn Jarir ṣe lérò. Wọ́n ní torí pàǹ Nabi sallallahu alaihi wasallam àtàwọn sábẹ́ rẹ̀ ní àmọ̀ Hudaybiyah ní ọdún kẹfà yìí, nígbà táwọn kùfáàrù Quraysh, àwọn kèfèrí àwọn Quraysh tí wọ́n tẹ́lẹ̀ máa ń sọ̀sẹ́lẹ̀ wọn ò jẹ́ bá wọ́n kí ni ọwọ́ haram. Hálàkú gbogbo àwọn sábẹ́ pé kí ni o wọ́n parí wọn. Wọ́n dábàá tó ẹ̀dìyàwó, wọ́n sì dóńgbò dábàá ẹ̀dìyàwó, wọ́n sì dóńgbò ẹ̀rìn hadiyu wọn kharij al-haram, ní kíni ọ níta haram. Wọ́n ní ṣùgbọ́n tọ́kẹ́ bá balẹ̀ kéèyàn ti dé haram dáadáa, èèyàn gbọ́dọ̀ parí o. Ni wọ́n fi sọ wípé ọ̀rọ̀ yìí papọ̀ mọ́ wá àti mọ̀lẹ́ hajjá wal umrata lillah. Ẹ parí iṣẹ́ Hajj àti umra fọlọ́. Àti wípé lábẹ́ píparí iṣẹ́ Hajj àti umra yẹn ni wípé ẹ kò gbọ́dọ̀ fa irun yín hatta yablugha al-hadiyu mahilla, títí tí ẹrin àdá yóò fi dé kíni o, yóò fi dé àyè tó yẹ kẹ́ sí kíni o kẹ́ ẹ ti pa. Ìyẹn ni pé ọba ní ìdánìkan, èèyàn gbọ́dọ̀ dé ìgbà téèyàn lọ bọ́ téèyàn pa ẹran hadiyu. Ìyẹn ni pé ìgbà téèyàn máa parí lẹ́yìn ìgbà téèyàn bá fi kíni o ọba pa hadiyu tí ọba ti dé nìkan. Ṣùgbọ́n ìdènà lọ́fà táwọn yẹn fi kíni o tọ́lọ́ wọn bá gbọ́ ike tó bá rọ̀ wọn lọ́rùn ní àdáyá kọ́ pa wọn láǹfààní àti wọ́n kíni o wọ́n haram odi ìlú náà wọ́n ti dá wọn padà fẹ́ẹ̀ ní wọlé. Sọ ni wọ́n fi sọ wípé Ànábì sallallahu alaihi wasallam àtàwọn sàábì rẹ̀ ní Ahmad Hudaybiyah ní ọdún kẹfà, nígbà tí àwọn kèfèrí tẹ́lẹ̀ mọ́ òjíṣẹ́ Ọlọ́run sọ̀tọ́ láwọn òjì kọ́ haram, wọn wá parí wọn. Zabahu hadiyahum, wọ́n pẹ̀lú àdáyà wọn kharij al-haram, níta haram. Wọ́n ní tiwọ́n tọ́wọ́ kẹfà lè bá wà àà kéèyàn lè di haram, èèyàn gbọ́dọ̀ parí hatta yablugha al-hadiyu mahilla, títí tẹ́rin àdáyà òbí débi táàsì kí ni o ká fà á sí tún ṣe mìíràn ẹ̀dọ́ ń pè ní mìíràn àbí múnà ẹgbẹ́ náà lọ́wọ́ náà àwọn ló gba orí. Wọ́n yẹ fún ọkùnrin náà sí ẹni tó ń ṣèjọsìn yẹn á wá parí iṣẹ́ Hajj àti Umrah rẹ̀ nǹkan nìkan rí náà.
Tọ́ba jẹ́ni tó ṣe umra pọ̀ mọ́ kíni o, ọmọ Hajj. Alikiran òun ni kéèyàn ṣe umra pẹ̀lú ìhìrọ́mù kan, kọ́ wá tó ṣe kíni o, ó tún wá ṣe Hajj náà bẹ́ẹ̀. Àwòmọ́ fa'ala ahadahuma, abẹ́ni tó ṣe kan ló méjèèjì nǹkan lè mú fìrìdá, tọ́ba jẹ́ni tó ṣe ìfúráàt tọ́jà Hajj ṣe. Àwọn mùtàmọ́ ṣe àbẹ́ ẹ̀kọ́ ó parí Umrah tán, ọwọ́ abọ́ ihram, ọwọ́ àtẹ̀tún wọ ihram yẹn padà fún kíni o, fún Hajj. Bó tó ní lẹ́nu sọ̀rọ̀ Hajj látọ̀dọ̀ Hafsa. Hafsa sọ báyìí pé mo sọ̀rọ̀ òjijì Ọlọ́run. Ma sha'nu an-nas hallu min al-umra wa lam tahilla anta min umratik. Hafsa ló ń bèèrè lọ́wọ́ àwọn sọ̀rọ̀ pé kí ló sàwọn èèyàn tí wọ́n ti bọ́ sọ nípa àwọn parí ọmọlọ, ìwọ ò sì ṣe bẹ́ẹ̀. Òyìnbó Ọlọ́run níbẹ̀ ni ìní.
إني لبدت رأسي وقلدت هدي فلا أحل حتى أنحر.
Wọ́n ní labàtútù ráàsì, èmi ti kórun mi jọ, mo ti sọ̀rọ̀ mi jọ. Wọ́n kọ́ lẹ́tù hẹ́dì, mọ́dẹ̀ ti sàmì sí ẹrin àdáyá tí máa pa. Kọ́lá àhìlú hàtà àǹhàrọ̀, èmi ò ní bọ́ sọ tí máa fi ṣe kí ni o, tí máa fi gún ẹ. Yẹn ni pé ìfọ̀kànbalẹ̀ wà. Nígbà téèyàn bá tó gún ẹ, aṣọ téèyàn wọ̀ fún ní aṣọ ìhọ́ọ̀mù yẹn, èèyàn tó láǹfààní àti kí ni o, àti bọ̀. Ìyẹn ní ọjọ́ kẹwàá Dhul-Hijjah, ìjọba máa ń pè lọ́jọ́ iléyà. Ẹ̀rí. Níbẹ̀ yẹn láyà yẹn tó wá tẹ̀síwájú wípé faman kana minkum maridan aw bihi adhan min ra'sihi fafidyatun min siyamin aw sadaqatin aw nusuk.
فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك.
Níbẹ̀ ni yóò tó bá rẹ̀ nínú yín. Aw bihi adhan àbí sùtàbà min ra'sihi lórí rẹ̀, sùtàmọ́ lórí. Fafidyatun min siyamin. Ó ń tọ̀ òun á ṣe fídíà nìyẹn o. Ìhun tí ó fi yá ihun tó ṣe yẹn, òun ni kọ́ gbá rẹ̀. Bí kí wọ́n sọ wípé owó ọ̀tẹ̀ rẹ̀, òun ni kó ṣe kí ni o, ọgbà rẹ̀. Nítorí kí ni? Torí ikú rẹ̀ ọmọ ẹgbẹ́ o. Torí pé sùtá bá lórí, ọmọ ẹgbẹ́ kí ni o, ọmọ ẹgbẹ́ o. Ìhun tó wà ti tẹ́rẹ̀ ohun tó ṣe yẹn ní kó ṣe kí ni o, òun ni kí ọgbà rẹ̀. Àwọn sọ́dà kọ́tìn àbíkọ́dẹ̀ ti sàrà. Àwọn ònótò àbíkó pẹ̀rẹ̀ ìkànnù mẹ́ta. Al-Imam Bukhari rahimahullahu ta'ala látọ̀dọ̀ Abdurrahman ibn al-Asbahani, ó ní mo gbọ́ Abdullahi ibn Mu'aqqal, ó ní mo jókòó sọ́dọ̀ Ka'b ibn Ajra fi hadha al-masjid ní mọ́sálásí ní wọ́n ti tó kófa. Mo wá bí léèrè àwọn fìdíyà ti mi ò fi yà pé àlàyé yìí ò yé o. Ààwẹ̀ wo ló máa gbà? Ìyẹn ni tó rẹ̀ tọ́lọ́ ìhàrámù tẹ́lẹ̀ kò dẹ̀ sí ìṣèké ni o. Ẹ́ kèdí ìgbẹ́rin hádìí. Ọwọ́ àárẹ̀ yẹn máa fa kó gba kọ́kọ́ abẹ́ kó fa orí ẹ̀ àbí sùtá kẹ́kẹ́ mú lórí. Kí ni fídíò tó ní ìṣèyá mi ń tọ́ máa ṣe? Ẹ̀rí ọwọ́ àtọ̀lá yóò ní àá ìhun tó béèrè yìí mi gan ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ó ní humiltu ila nabiyyi sallallahu alayhi wa sallam. Wọ́n bá gẹ̀dẹ̀ gbé mi lọ sọ́dọ̀ Ànábì sallallahu alayhi. Wal qummalu yatanasaru ala wajhi. Iná yìí sì ń fò káàkiri níwájú mi báyìí. Ẹ̀dá iná orí mọ́. Èyí tí máa ń jẹ́ kòkòrò tẹ́jú ọmọ àjáde nù.
Ó ti jẹ́ ní oṣù mọ̀ pé àwọn ọlọ́wọ́ máa ń pọ̀ gan. Wọ́n ti wá kọ́lé síbẹ̀, wọ́n ti jẹ́ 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 jẹ́. Wọ́n ti wá ń fò ní gbogbo kíni o, gbogbo wájú òun báyìí. Ọkọ
ما كنت أرى أن الجهد بلغ بك هذا.
wọ́n láti sọ̀sálà sọ wípé ah ohun tí wọ́n fi hàn mí yìí òun ní pé ìnira yìí ti dógóńgó fún ọ o.
أما تجد لا؟
Wọ́n yẹ kó ti lọ dérun yìí o, lóòótọ́ ò tí ì fẹ́rẹ̀. Wọ́n yẹ kó ti dérun yìí o. Tó rí ṣáàtì
قلت لا.
ó rí ẹyin àgùntàn tó lè lọ́pàá àbágbó. Ó lóun sọ pé wọn ò ní.
قال صم 3 أيام
Bọ́ọ̀ bá ti wá ní ọ̀dẹ̀ tí lọ gba àwọn ẹjọ́ mẹ́ta.
أو أطعم 6 مساكين.
Bẹ́ẹ̀ fàlàyé ayà yẹn. Kọ́ gba àwọn ẹjọ́ mẹ́ta àbí kọ́ ọ̀dẹ̀ tí fún aláìní mélòó, aláìní mẹ́fà.
لكل مسكين نصف صاع من طعام.
Gbogbo aláìní kọ̀ọ̀kan ọdẹ sì máa gba ìlàjì sááwù, ìyẹn mútu méjì nínú oúnjẹ wà nígbà tọ́ba tí wàá ṣe bẹ́ẹ̀ orí ìkọlọ̀ padà nù.
واحلق واحلق رأسك.
Ìyẹn orí sílẹ̀ ti kú náà yẹn lọ́gẹ̀ dànù lọ́ padà nù. Ẹ̀rí. Ọwọ́ àdìgbò ẹ̀rí ayà yìí lẹ́gbàá láti fi yà káàsà wọ̀nyẹn lẹ́gbẹ̀ẹ́ máa ń nà. Ayà yìí sọ̀kalẹ̀ nípa tèmi nìkan ṣùgbọ́n ti padà di gbogbo tàbí ọmọ rẹ̀. Láwọn àbọ̀ nígbà tí ìmọ̀ àgbẹ̀ gbà láyé bọ́rọ̀ tó bí ọ̀run ní lápẹ́ láàbí kóso sísẹ̀lẹ̀. Ewu tá a máa wòye sínú àgbọ́yé ẹ̀sìn àlàyé ẹ̀sìn. Òun ni gbólóhùn gbé tó kọ̀rọ̀ sínú kìí sì tẹ̀lé ẹ̀sà. Àyíkó tá a bá wáyà yọ sọ̀kalẹ̀ nípa àfa àwọn àdàgbẹ̀ ní káàbò gbóná ọ̀jọ̀rọ̀. Òun láyà yìí sọ̀kalẹ̀ ń pa ẹ̀. Bẹ̀ẹ́ tí ó sì ń jẹ́ ti gbogbo àlẹ́ ọmọ tọ́ba ti kó sínú kọ̀ǹdíṣẹ̀ tí àfa àwọn káàbù kó sínú ẹ̀. Ọ̀rọ̀ yẹn kílíà díẹ̀, ayà yìí máa jẹ́ tiẹ̀ náà. Tó ń bẹ̀ láti rí pé àti hadith anabi sallallahu alayhi wa sallam mubayyina lima ay mufassila lima ujmila min al-Qur'an. Ó máa ṣàlàyé ẹ̀kúnrẹ́ nípa ohun tó yẹ kí wọ́n wí ní àdìlò nínú Al-Qur'an alápọ̀nlé. Ẹ̀rí pé ńgbà tọ́lọ́ Ọlọ́run kẹfẹ́ wá ọkẹ́ wáyé pé bàbá ń ká rẹ̀ ní tó màrí ẹni ọba rẹ̀ nù yín.
فمن كان منكم مريضا أو به أذى من رأسه
Abẹ́ni tútù ká mú lórí
ففدية من صيام أو صدقة أو نسك.
kó yára rẹ̀ torí ọba fáwọn ènìyàn kó yára rẹ̀ ń tọ́ máa fi tẹ̀ ìṣe fẹ́ràn ìfárun yẹn. Òun ni kó gbá rẹ̀ àbí kó ṣe sàárà àbí kó pẹrẹ. Ṣùgbọ́n kí lálàyé ẹ̀ à ń sùn sára lọ́dọ̀ ṣàlàyé. Àwẹ̀ mélòó lọ́ọ́ máa gbà? Àwẹ̀ mélòó la pè? Mẹ́ta. Aláìní mélòó lọ́ọ́ máa fún jẹ? Aláìní mélòó la pè? Aláìní mẹ́fà. Tàbí kó sì pẹrẹ, ìyẹn clear. Wọ́n bá ń ṣàlàyé lọ́kùnkúndùn pé aláìní yẹn kí la máa fún? Àgbà ní sùpà múdù méjì ìlàjì sáwọn wọn lọ́ọ́ máa gbà. Al-Imam Ahmad rahimahullah wọn látọ̀dọ̀ Káàbù ní Ajra wọn ni ata alayya nabi sallallahu alaihi wasallam àfáà Káàbù ní alẹ́ ní ànábì wa bá mi. Wa ana uqidu tahta qidr mò ń sì ń dáná lábẹ́ kòkò kan wal-qummal yatanasaru ala wajhihi iná kẹfẹ́rí níṣẹ́ ní ń ta wàyíwàyí ẹ mọ̀ wọ́n máa fò sí bí esi ni ń ta wàyíwàyí lójú mi àkọọ́lẹ̀ hájìrì àbí níwájú mi. Fàkọ́ọ̀lù ọwọ́ àgbà yìí pé yóò bí ìkẹ́
يؤذيك دوام من رأسه.
ó ní àwọn kòkòrò bíburú wù ló ń pè ní àgbà. Nígbà kẹ̀kẹ́ ń kó síta bọ̀ àwọn kòkòrò búburú orí rẹ̀ tó ń kó síta bọ̀. Mo ní wàláhì òjijì Ọlọ́run òótọ́ ni mo ní bẹ́ẹ̀ ni o.
قال فأحلقه
Wọ́n ní àánú sọ̀rọ̀ ni ọ̀yá lọ fà.
وصوم 3
Ṣùgbọ́n tó bá ti fa akẹ́lòpin ìgbà tó ṣe yí pé mo ti yẹ kó fárí ló fi lọ́ọ́ fà yí o ọgbà rẹ̀ jọ mẹ́ta.
أو أطعم 6 مساكين
Àbí kò yẹ fálẹ̀ ní mẹ́fà jẹ
أو اهجروا نسيتا.
àbí kò sì lọ́ọ́ pẹ́rẹ́ kan. Àbáwá yìí o, ó ní lá ẹ́dìrì bí ayé bí ayé fi hin nàbẹ́dà èmi ọmọ yìí sà nẹ́bì kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé bíbọ́ alẹ́ ní mẹ́fà ni?
Àbí pípẹ́rẹ́ àbí gbígbàwẹ̀, èyí yòówù ìkànnì mẹ́ta sáré yẹn máa dùn. Nígbà tó ti wáyé pé gbólóhùn Al-Qur'an ẹlẹ́kùnrin yẹn ó ṣàlàyé ẹ̀jẹ̀ èyí tọrọ lọ́kọ́kọ́ mú wa kótó tó mú èyí tó tún rọ̀ tẹ̀lé wa. Ẹ̀rí kọ́ sọ wípé kọ̀ọ̀kẹ́ tí a tún mi ń fi áàní sọ́nà yẹn wàhálà ni òní ọkàn fi panu lásán ni. Ẹ̀rí kó lọ́rọ̀ lákọ̀ọ́kọ́ àwọn sọ̀dà sọ́ọ̀tì àbí ìfalẹ̀ ní jẹ ìyẹn lọ́rọ̀ lẹ́ẹ̀kejì, ìfalẹ̀ ní jẹ òun lọ́rọ̀ lẹ́ẹ̀kejì, ìgbéyẹ̀ mẹ́fà tá a lè dúró kéèyàn lọ́rọ̀ ojú ẹ. Wọ́n ní bí kò hàn ṣètò nìyẹn. Ẹ̀rí ọ̀fíìdí àtúnmí ń fi ámì àwẹ̀ làkọ́kọ́, àwọn sọdá sọ́ọ̀tì sàrà ló sì kejì, àwọn ònàṣọ́ọ̀tì àbí fákínì ọ̀pẹ́ pẹ́rẹ́ òun ló sì kẹta. Ìgbà tó wá ní fáwọn sẹ́lá ń pa kí àrùn gbé náà wọ́n jẹ́ ọ̀tọ́ pa láti eléyìí. Ọwọ́ atọ́ka ìṣe ìtọ́lọ́lá jùlọ ní bọ́sì lọ́lá tẹ̀léra wọn. Ọlọ́run tó ní rírọ̀. Ṣùgbọ́n gbàtà nẹ́bí fẹ́ sọ ọwọ́ àtò nítò èyí tọ́lọ́lá jùlọ bí wọ́n ti tò tẹ̀léra wọn. Wọ́n ní ọ̀hún sókò ṣáà. Wọn lọ́lọ́lá jùlọ. Lọ́ọ́ fi ẹran ṣe ìjọsìn lọ́ọ́ pẹ́rẹ́. Èyí tó tún lọ́lá tẹ̀lé òun ni áfẹ́m ṣe tata mọ̀sàkín iná tó jọ lórí tọ́ta lórí yẹn. Ọlọ́run tó ti lò ń sábà bí dáadáa pé àwọn tálákà tó ṣe kí ni o wọ́n ló ń jẹjẹ. Èyí tó wá bẹ̀rẹ̀ lọ́lá tẹ̀lé ní àwẹ̀ mẹ́ta wọn lọ́lá kẹ́yìn. Títọ́ náà wà sùpánù ọ̀tá alábí wọ́n ti rọ̀. Àwẹ̀ lọ́rọ̀ jù. Tálákà tẹ̀lé, ẹ̀rẹ́ tẹ̀lé. Ṣùgbọ́n gbàtà lọ sùn sọ́lá fẹ́ tó tiẹ̀. Òun tó ní bí wọ́n ti lọ́lá ẹgbọ́ yìí o. Èyí tó lọ́lá jù òun lẹ́rẹ́. Àǹfààní ọmọ akálé kákó dáadáa. Èyí tó lọ́lá tẹ̀lé òun ni sàrà ìbọn yẹn mẹ́fà lọ́jà lẹ́yìn. Èyí tó wá tẹ̀lé pé yẹn ò ní bọ́ta ọ̀dọ́ ẹ̀ náà lọ́wọ́ àbújẹ́ nira fún nira iná tó ju ọ tẹ́lẹ̀. Òun làwẹ̀. Òkè bá lọ sọ sáláńsì tó nìyẹn. Ọ̀kúnlẹ̀ hasanu fi maqami gbogbo ẹ̀ náà lọ́jà aláyè rẹ̀. Tọ́lá jáde pa afẹ́ sọ pé bó ṣe rọrùn tẹ̀lé ra wọn, òun náà mú ipò àǹtẹ̀tẹ̀. Nígbà tá a ti gbàgbọ́ yí àlàyé bóòlù àwẹ̀ dágbà. Àwẹ̀ dágbà mẹ́ta péré ni. A ti gbàgbọ́ yí sádákà bó sádákà dáṣe aláìní mẹ́fà láàbọ̀ ètò sáyè láti fún ọmọ oṣù méjì. Bákan náà a ti gbàgbọ́ yí ẹ̀rẹ́ ìyẹn òjò ìrújú rárá ń jẹ. Walillahi alhamdu wal minna. Tọ́lá ìgbé ìtọ́lọ́lá bá nẹ́bí ṣe tó ló mú gbogbo ẹ̀ lọ kọjá. Tọ́lá ìgbé èyí tó sì rọ̀ ní èyí tọ́lọ́ tẹ̀lé bọ́lọ́hún ṣe tó ló mú gbogbo ẹ̀ pátá náà ló ṣe kí ni o. Bọ́ọ̀sì. Báyìí nínú àyà yẹn, wọ́n tó fẹ́ ṣàlàyé tamattu fil hajj. Pété yẹn bá lè ṣe ọmọrọ́, tọ́ba parí ọmọrọ́, ọbọ̀ sọ. Tọ́ba di yọ̀wò sáré yà kó tó wọ ìhrọ́mù yẹn padà fún kí ni o, wọ́n Hajj. Ọlọ́run wa sọ wípé
وإذا أمنتم فمن توكل عليه ربي
Ọlọ́run níbi ẹ bá fọkàn balẹ̀, tẹ bá ní fọkàn balẹ̀ tí ò sẹ́nìkan tó darí padà kẹ́ má lọ sí ìjọsìn. Ọmọ ń sámọ̀ sáà délé ọmọrọ́ ẹnì yòówù tó bá ṣe wọ́n mọ́ tọ́wọ́ abọ́ sọ́ngbà tó parí ọmọ ìhram wọ́n wá gbàrà gbé ìrọ́mù fún Hajj. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ mọ́tà mọ́tíhùn nìyẹn ọmọ sáísàrọ̀ nínú ìlẹ̀hádẹ́. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ìhun tó bá rọ̀ lọ́rùn nínú ẹ̀rẹ̀ àdáyá kí ẹ náà pa. Ìtumọ̀ rẹ̀ ní pé ẹ bá nígbà láàyè nínú àdáyé ní mọ̀lẹ́sìkì láti mú jọ sí Hajj wa. Ẹni ọba ti tàmọ́tò pẹ̀lú wọn mọ́ra lọ síbi Hajj. Wọ́n ní ẹ̀mí ẹ̀tún fẹ́ tó ṣe kìránì sínú o. Pé ìrọ́mù rẹ̀ tó gbé. Ó gbé ìrọ́mù wọn mọ́ra àti kìnìún àti Hajj papọ̀. Abẹ́ni tó lẹ̀ gbé ìrọ́mù lákọ̀ọ́kọ́ fún ọmọlọ́. Nígbà parí rẹ̀ wá tún gbé ìrọ́mù fún kíni o fún Hajj. Wọ́n lè ní kíni o at-tamattu' al-khas. Tamattu' tó jẹ́ kíni o tó jẹ́ sàníyàn. Wọ́n ní yẹn gẹ́gẹ́ ni o tá a mọ̀ nínú ọ̀rọ̀ al-fuqaha.
Wọ́n ní ọ̀tàmọ́tò ọ̀lẹ́ àá èyí tó jẹ́ ti gbogbogbò òun lè tó kó ìpín méjèèjì sínú. Àdéhùn tó gbé ìrọ́mù tó gbé ìrọ́mù ẹ̀yọ̀ kẹrin náà ló ti fi ọmọ ló ti fi Hajj kọ̀tẹ̀ bọ́ ọmọ pé ó ti gbérun ọwọ́ àbọ̀ ọwọ́ abẹ́rẹ́ ti jọ Hajj ó tó wá gbé ìrọ́mù yẹn wọ̀ mọ́tà mọ́ tí wọ́n nìyẹn. Kéèyàn bá fẹ́ ṣe ní khas ẹ̀yọ̀ kọ̀ọ̀kan bí èèyàn ti pèsè mọ́ lọ́wọ́ jẹ́ àm òun ni kìrọ́ọ̀nù. Èyí tó méjèèjì ló kó sínú àti kìrọ́ọ̀nù àti kìrọ́ọ̀nù àti tàmọ́tọ̀ òun ló kó méjèèjì sínú. Kí ni wọ́n gbé ní kìrọ́ọ̀nù? Ó gbé ihram. Ó parí ọmọ ọ̀bọ̀sọ̀ yẹn títí tó fi di yọ̀mù tẹ́lẹ̀ yà. Wọ́n wá gbé ìrọ́mù yẹn lọ sí kíni òmù lẹ́bẹ̀ẹ́ rẹ̀ ọlọ́fi bẹ̀rẹ̀ sí Hajj. Òun ló ń pè ní kọ́rínù. Gẹ́gẹ́ bí àwọn àhàdìsì tó gbádùn ṣe ń tọ́ka sí. Wọ́n lọ́wọ́ àná àwọn ẹlẹ́gbẹ́ àwọn ẹni tó sọ wípé òjíṣẹ́ ọlọ́sọ̀ sílẹ̀ ń tamọ́ta. Ó ṣe wọn mọ́rọ́ tẹ́ńgbà tó parí ọmọ mọ́rọ́. Wọ́n wá gbé ìrọ́mù fún kíni o. Ó gbé ìrọ́mù fún Hajj. Àwọn bí ìdẹ́gbẹ́ gbọ́dọ̀ ẹ̀kọ́ Ànábì sallallahu alaihi wasallam ó gbé ìrọ́mù fún ọ̀rọ̀ àwọn abọ́sọ tó fi ṣe kíni o tó fi ṣe Hajj bẹ́ẹ̀. Àti kíní kejì ẹnu wọn kò wí pé ọ̀sàtẹ̀rẹ̀ àdáyá ni wọ́n fi sọ pé tùmọ̀ méjèèjì ló ní ẹrin àdáyá. Àti kéèyàn gbé ìtàn ọ̀rẹ́ mọ́rọ́ ẹ má jẹ́ àgbàdo ọmọ mọ́rọ́ òun ni nígbà tí yẹn pàkájà tọ́lọ́sọmọ́tì ọwọ́ ayípo ní Ọlọ́run ní kíni ọ ẹ̀ẹ̀méje. Ó sì ṣe tàwáàfù náà abẹ́ ó ké rákàtà tàwáàfù ó sì lọ sábà bá àti mọ́lúwà náà ní kíni ọ ẹ̀ẹ̀méje. Ó sì kírun rẹ̀ fún tí ń jẹ́ ọmọlọ́ bá ti kíni ọ lọ́ba parí ọwọ́ abọ́sọ̀ bẹ́ẹ̀. Ọwọ́ tó wá di lọ́kẹ̀jọ́ tó ní ìjà ó tún wá tún ìrọ́mù yẹn wọ̀. Ẹni ẹni wọ́n ń pè ní mọ̀tàmọ́tì. Ṣùgbọ́n ẹni wọ́n ń pè ní kọ́rí òun ẹni tó ti rí pé kóró ìrọ́mù yẹn èyí tó fi pa kájà ó fi pa kájà ó yí kárí Ọlọ́run lẹ́ẹ̀mejì. Ọjọ́ láti àdàtà wà ọmọ zamzam àwọn alágbègbè ní ọdún sábà àti mọ́ríwá wọ́n dẹ̀ gbé o. Abẹ́ kò gé o bá àti bí kódà wọn ló lè tọ́jú sàfà àti mọ́ríwá rẹ̀ nù. Kọ̀ wá bọ́ sọ yẹn lọ́sibí yẹn wọ́n sáré lọ. Ṣùgbọ́n wá àtijọ́ kẹjọ nínú ọdún tó ti jà wọ́n wá gbé ìrọ́mù ti ń bẹ lára rẹ̀ yóò ti dọ̀tí o. Ọba àti má ti dọ̀tí òun lọ́dà rẹ̀ jẹ́ kọ́rì. Wọ́n wá gbé ìrọ́mù yẹn bẹ́ẹ̀ ó gbé lọ sí kíní o. Ó gbé lọ sí múnà láti lọ bẹ̀rẹ̀ sí Hajj. Lórí ẹni yẹn ló ń pè ní kọ́rì. Àti kíní kejì tẹ́ni àkọ́kọ́ àtẹni kejì wọ́n gbọ́dọ̀ pa kíní Hajj. Wọ́n á pẹ̀rẹ̀ àdáyá. Ẹni àdáyá darí ìyàwó lásán kó lè jẹ́ ràkúnmí, ó lè jẹ́ màálù, ó lè jágbó, ó dẹ̀ lè jẹ́ ewúrẹ́ tàbí àwọn ẹran táwọn náà ń pa lọ́dọ̀ wa níbà ó lè jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lọ́wọ́ ọba àlejò aláwọ̀ sọ wípé fọmọ́ntà mọ́tà mi lọ́wọ́ mọ́rọ́dì ìlàlẹ̀ Hajj. Fọmọ́ntà ìsọ̀rọ̀ mi náà lè hẹ́rẹ̀ ẹnì yóò tọ́ba ti ọmọ papọ̀ mọ́ Hajj. Àyẹ̀bẹ̀ kọ́ parí ọmọ ìhram ọwọ́ abẹ́bẹ̀rẹ̀ iṣẹ́ Hajj. Irúfẹ́ níbẹ̀ máa gba Hajj dandan ní kọ́ pa Hajj ìtọ́ba lágbára àti pa. Èyí tó wá kéré jù ní ẹ̀rọ àdáyá tí ó pa òun ní kọ́ pa àgbò tàbí ewúrẹ́. Ó sì lè dún màálù nítorí pé títí Ọlọ́run sallallahu alaihi wa sallam ó dúnbù màálù fáwọn ìyàwó ẹ̀ tí wọ́n fi ṣe hádìyù. Al-Imam al-Awza'i rahimahullah látọ̀dọ̀ Yahya ibn Abi Kathir látọ̀dọ̀ Abi Salama látọ̀dọ̀ Abi Hurairah wọ́n lè ti Ọlọ́run sallallahu alaihi wa sallam zabaha an nisa'ihi wa kunna mutamatti'atin. Alùsálà ó dúnbù màálù fáwọn ìyàwó ẹ̀ gbogbo wọn tàmọ́tò yàní mutamatti'ati bẹ̀ ni wọ́n yẹn ni pé wọ́n ṣe wọ́n mọ́wá tí wọ́n bọ́ ìhìrámù wọn wọ́n wá sẹ́ gbé ìhìrámù fún kí ni ọ fún Hajj. Abákẹ́ ìfúnnu màrìsàwáyé wọn lọ́gbà wa wọ́n ní ẹ̀rí ń jẹ́ yé wa yìí pé ká ṣerú iṣẹ́ ìjọsìn yìí. Ara ká ṣerú fẹ́ iṣẹ́ ìjọsìn yìí ẹ̀rí rẹ̀ wà ní gbogbo ẹ̀kẹ́ á ti ọmọ tí ẹ bá parí iṣẹ́ yẹn èèyàn bá ìhìrámù èèyàn bá bẹ̀rẹ̀ ṣe Hajj ọba ṣẹ̀rí àwọn. Bó ti wá ní Sahihayn hadithi tí Imam Bukhari àti Muslim tí wọ́n gbé jáde ló tẹ́ra wọn. Látọ̀dọ̀ Imran ibn Husayn
Ó ní nazalat ayatul jumu'a àbí al-mut'a fi kitabillah. Wọ́n ní fẹ́ẹ́ rí àyà tó sọ pé ká gbé ìrọ́mù fún múra lọ́tọ̀ ká bá parí ẹ̀. Káwá tó ṣe kí ni ọ, ká tó gbé ìrọ́mù fún Hajj. Ó sọ̀kalẹ̀ nínú tírà Ọlọ́run. Ẹ̀sìn má jẹ́ àgbàdo bá sọ pé ìtumọ̀ kìránù náà tó ń tó o. Lẹ́nu pé kéèyàn da umura pọ̀ mọ́ Hajj láì ní bẹ́ẹ̀ bọ́ ìhram. Ó sọ̀kalẹ̀ nínú tírà Ọlọ́run. Wọ́n fà á nínú ha àti bẹ́ẹ̀ pẹ̀lú jíjẹ́ Ọlọ́run. Walam yanzil Qur'anu yuharrimuha. Al-Qur'ani kẹ̀kẹ́ àyà kẹ̀kẹ́ wàá tó ti sọ̀kalẹ̀ tó máa gbé ní àràmù mọ́ báyìí o. Walam yunha anha, wọn ò dẹ̀ ti kọ̀ fún wa sáà sọ̀rọ̀ fi jáde láyé. Ọkùnrin kan wá dé níbi wá ń sọ ọ̀rọ̀ ìròrí rẹ̀ tọpọlọ sí ẹ̀. Irun ohun tó wù náà Bukhari ní ẹ̀mẹ́ni tó gbà lérò pẹ̀lú ọkùnrin yẹn Umaru mari. Àwọn sàbí wọ́n yẹn fi súnmọ́ ẹ̀sẹ̀ awẹ́wà o. Umaru ló pè lọ́kùnrin kan wá dé ni wọ́n ń sọ̀rọ̀ ọpọlọ sí ẹ̀. Kékeré ká má ti tàmọ́tò mọ́. Ní tàmọ́tò lórí pa dé lójú lánàá sọ̀rọ̀ táyà sọ̀kalẹ̀. Orí bẹ́ẹ̀ náà láti wà táwọn sọ̀rọ̀ ti jáde láyé. Ẹnìkan wà fẹ́ mọ́kọlọ wá. Ẹ dákun sí nígbà tó kọlọ ń bọ̀rọ̀ wọn kọ́kọlọ tí wọ́n ní wọ́n ni. Ní ọmọ òun táwọn sọ̀sálà ń sọ ń pa rẹ̀ yìí pé sábà lè rí àwọn rìjáàlù muhaddathun. Àwọn èèyàn kan tá máa bá sọ̀rọ̀ bá a ti máa ń bá àwọn ànẹ́bí Ọlọ́run sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà mo bá lọ fẹ́ làkàní Umaru ní ọba jẹ́. Umaru yẹn náà làwọn ọ̀gá ní wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí o, ibi òun fi làákàyè rẹ̀ sọ̀rọ̀. Ó yẹ kó ní o táwọn bá sábà lójú ayé lóṣù sáláńtà ló jẹ́ kú lórí ẹ̀. Ẹnìkan bẹ́ẹ̀ wá wí tọkọ lọ ẹ̀. Wọ́n ní ojú Imam Bukhari tó wí. Wọ́n lọ́wọ́ ní ọ̀tá àlàmọ́lẹ̀ tí wọ́n lọ ó kọ̀ jálẹ̀ tí máa ń kọ̀ fáwọn èèyàn tí wọ́n gbọ́dọ̀ sí tamọ́tò. Ṣé ẹ̀mí ìta wọn wá pọ̀ mọ́ Hajj? Ẹ̀mí ìlọ fẹ́ ṣe ó múra ẹ̀ bọ̀ ọ̀dọ̀ ẹ̀ wá ta ẹ̀ sì wà mọ́kà náà fi jọ́kì jọ́kẹ̀tẹ̀ ẹ̀ wá tó bẹ̀rẹ̀ sí Hajj ẹ̀ má ti bẹ̀. Wọ́n yẹ kó ẹ̀rí wọ́n yọ̀ wà lọ́wọ́ yìí pé inna khudh bi kitabillahi ya'muru bit-tamam. Wọ́n ní ojú wọ́n fi làákàyè sọ nìyẹn pé wọ́n yẹ pé ayọ̀ Ọlọ́run lè fẹ́ lò. Àà wọ́n yẹ kẹ́ lè lo àyà yẹn tọ́wọ́ lọ sọ pé wa atimmul hajja wal umrata lillahi. Wọ́n ní tòwọ́n tí wọ́n gbọ́ yé mi wípé ká sẹ́yọ kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ nínú àgbọ́yé tiẹ̀ tó yẹ nínú làákàyè rẹ̀. Òun ni pé wọ́n wọ́n báyìí kí ẹ dídì kọ́ bọ pọ́ọ̀sì ẹ̀ ráì kó sì lọ sí Mọ́kà, kó sì lọ sí ọmọ, kó sì padà wálé wọ́. Tọ́ba láti kó Hajj kó tó wá kọ́ ọmọ náà kó rẹ̀ kó tó lọ. Ó ní túmọ̀ àyà yẹn ihun tó ń gbọ́ yé sí ń tòun ni. Wọ́n ní ṣùgbọ́n ká tó má gbàgbé o pé wọ́n mọ̀ òkú pé ní ara wọn. Kájẹ lọ́kọ̀ káwọn èèyàn máa da owó wá pọ̀ mọ́ Hajj. Lìyẹn ti sóra qasdun nasi lil bayt hajjin wa mu'tamarin. Tàbí ní ẹ má jẹ́ àkọ́kọ́ lọ́bẹ̀ sí o. Ẹ rí i pé ìwòye ń wọ̀rù bẹ̀ ní ó gúrí gígan. Ìwọ́n náà fi lọ pé ká má bèrè àjò kan kó méjèèjì pọ̀ pé òkò kẹta fi pẹyẹ méjì. Ká má ti bẹ́ẹ̀. Nítorí kéwòn ní máa pọ̀ ní arọ́ gbogbo ìgbà. Ó pọ̀ sí kò ní fáyà tá a bá lọ wọ́n mọ́ alẹ́ láǹfààní àti lọ Hajj. Ó sì pọ̀ sí ìbílẹ̀ ìkẹlẹ̀ ká lọ. Ẹni tí arọ́ mọ́ ṣe kíni o, a máa kún fọ́fọ́. Wọ́n ní ohun tó gbà lérò nìyẹn. Gẹ́gẹ́ bí wọ́n máa rò sí làmọ́lẹ̀. Ṣùgbọ́n kò wọlé lọ́dọ̀ àwọn sàbí. Irọ́ o, irọ́ o. Ìwọ̀n tá a bá sábà lójú ayé òsùn sálá náà sọ kó lè jáde láyé lórí ẹ̀. Òun ni tàmọ́tò ayé sọ̀kalẹ̀ lórí ẹ̀. Pé ká jẹ pé ká pa méjèèjì pọ̀. Àbí kò ṣe fẹ́ kọ pé aṣọ ìrọ́mù ẹ̀ ọ̀sẹ̀ tí pé ìrọ́mù ni yọ̀mù sẹ́yìn. Ó bá wọn jáde ní ìjọ ní ká máa tọ́lá fún kọ̀ọ̀kan fún àwọn ọ̀gá. Ẹ̀rí. Ọlọ́run wá sọ wípé kọ̀wé ńlá ní ẹ̀jẹ̀ وصيام 3 أيام في الحج و7 إذا رجعتم تلك عشرة كاملة.
فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم.
Ọlọ́run ní ẹni tí ọba wá rí ẹrẹ hádìí tí ó pa tàmọ́tò ló ṣe ń tòótọ́.
Ó ti ń múra papọ̀ mọ́ Hajj. Ọ̀wárí ẹ̀rín àdáyá tí ó pa. Àìbẹ̀ẹ̀kọ́ ó ti ń múra. Ọwọ́ abọ́ ìhram. Ọjọ́ ìgbé ìhram rẹ̀ fún Hajj padà. Ọ̀wárí ẹ̀rín àdáyá tí ó pa. Fọ́sì yá Musa lásàtì ayyamin fil Hajj. Kírúfẹ́ níbẹ̀ kọ́ gbààwẹ̀ ẹjọ́ mẹ́ta nígbà tó wà ní Hajj níbi iṣẹ́ Hajj. Wọ́n sàdé á ti ní ìdá ọ̀já tó. Ẹ̀dùn wá gba méje míì nígbà tẹ́ bá darí délé. Tábà fi ẹ̀ka fún èje ó di mélòó? Tílkà asharatun kamila. Ó di mẹ́wàá tó pé pérépéré nìyẹn.
عشرة كاملة.
Wọ́n ní ọlọ́wọ́ bá ń sọ ní wípé ẹni tí ọ̀bá rí Hajj ìjẹ́ ọ̀pá ọgbà rẹ̀ jọ mẹ́ta ní Hajj, ìyẹn ní pé pé ayyamil manasik láwọn ọjọ́ tá à ń ṣiṣẹ́ Hajj. Afáwọn àlẹ́ àwọn fi látọ̀dọ̀ Abdullahi ibn Abbas, ó ní pé ìyọ̀bá rìnrìn àdáyá bí ọ̀pá ọgbà ẹjọ́ mẹ́ta fil Hajj, àwọn ẹjọ́ mẹ́ta yẹn qabla yawmi Arafa, ọgbà àtàjù ọjọ́ Àràfá. Sẹ́mọ̀ yìí pé ọjọ́ kẹjọ òun ní sẹ́ Hajj máa Àràfá kọ̀la ní sẹ́ Hajj máa ń bẹ̀rẹ̀. Ẹni tó ti gbọ́ wọn ò ní ẹrẹ hádìyù tó wọ́n pa ó lè bẹ̀rẹ̀ láti bí ọjọ́ keje. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń gbọ́ mi, ọgbà ṣáájú Àràfá. Wọ́n ní tọ́ba já sí pé ìjọ Àràfá ọjẹ́ ọjọ́ kẹta, àwọn ẹ̀rẹ́ máa pé nìyẹn. Ìyẹn ni pé agbájọ́ keje, agbájọ́ kẹjọ, agbájọ́ kẹsàn-án. Ọjọ́ kẹsàn-án sì ni yawmu Àràfá. Nígbà tẹ́ni yẹn ti di kó wọ́n ní rẹ̀rìn àdáyà pa bẹ́ẹ̀ yẹn ni kó ti gbà wẹ̀. Ọgbà ní mìnẹ́kọ̀ọ́lá, mìnẹ́ ọkọ̀ọ́lá ọgbà rẹ̀, ọdún agbá rẹ̀ ní kíni àbí mìnẹ́ kíni bẹ́ẹ̀ náà ní mìnẹ́kọ̀ọ́lá níjọ mìnẹ́ kótó gbà rẹ̀ òun ni wọ́n gbé yawmu tarwiya ọjọ́ kẹjọ, kótó wá gbà ní ọjọ́ kẹsàn-án. Mọ̀ bó ti rẹ̀ ìyẹn tó ti rí pé bóun ṣe ń ba lọ yìí, ọ́ dájú òun ò lè rówó rẹ̀ òun náà di wúrà rẹ̀ ẹ̀rí. Irúfẹ́ ní báyìí á rí fáwọn ẹ̀ ti máa pé mẹ́ta ní ọmọ Àrọ́fà. Wọ́n sábà ti ń ra àrọ̀jáàtù ẹni yẹn máa gba méje míì nígbà tó bá darí sọ́dọ̀ aráalé rẹ̀.
تلك عشرة كاملة.
Abu Ishaq látọ̀dọ̀ Wádìrọ̀ látọ̀dọ̀ Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma, ó ní yóò gbàjọ́ kan qabla yawmi tarwiya ṣáájú ọjọ́ kẹjọ, ìyẹn ni bí wọ́n máa gba ààwẹ̀ níjọ́ keje Dhul Hijjah. Á gbà ní ọjọ́ tarwiya tó ń pè ní ọjọ́ kẹjọ, á tún gbà ní ọjọ́ tó ń pè ní ọmọ Àràfà tí ń jẹ́ ọjọ́ kẹsàn-án. Ja'far ibn Muhammad lákàlẹ̀ àdí bó ti gba alágbèdà àlí nìyẹn. Tí ọba wa gba ọjọ́ yìí àbí kò gba apá kan rẹ̀ qabla al-Eid àbí apá kan rẹ̀ ṣáájú ọdún, wọ́n ló lè gba àwọn ẹ̀yẹ ní ayyamu tashriq. Ọjọ́ wo ni wọ́n ń pè ní ayyamu tashriq? Òun náà ní ọjọ́ mẹ́ta tí máa ń tẹ̀lé ọdún iléyá. Kò sí ọdún jákàǹjẹ ìjọ kẹmẹ́lá fi ṣe. Kọ́dà sí tó sàwàl àwọn ẹ̀mẹ́fà tó máa ń bẹ lẹ́yìn ìkéde o sọ́wà lẹ́yìn Ramadan, èyí lè bẹ̀rẹ̀ látijọ́ kejì ọdún Ramadan, ọdún ìtura rẹ̀. Nítorí pé kò sí ayyamu tashriq nínú ìjáka, ṣùgbọ́n wà fún léyà. Àwọn ọjọ́ mẹ́ta tó máa tẹ̀lé léyà ni wọ́n pè ní kíni? Ayyamu tashriq. Ìyá àwọn ọjọ́ oúnjẹ, ọjọ́ jíjẹ mímu. Irú àwọn ọjọ́ jíjẹ mímu yẹn wọ́n lè fi gbà rẹ̀, wọ́n lè fi gbà rẹ̀ dáadáa. Pẹ̀lú ọ̀rọ̀ yàrá Aisha àti Abdullahi ibn Umar nínú Sahih Bukhari. Wọ́n là Nabi sallallahu alaihi wasallam kọ́ sẹ́bẹ̀ láti gbà rẹ̀ ní ayyamu tashriq illa liman lam yajid al-hajj. Àfi fẹ́ni tí ò bá pẹ̀rẹ̀ àdáyá lókun. Sufyan látọ̀dọ̀ Ja'far ibn Muhammad àti Ali. Ọ̀sọ̀ báyìí pé ẹni tíjọ́ mẹ́ta bá bọ́ fún ní Hajj tí ó gbà níjọ́ keje, jọ́ kẹjọ, ọjọ́ kẹsàn-án, ẹni yẹn máa gbà níjọ́ mẹ́ta tí ń bẹ ní kíni ọ ẹ̀yìn ọdún léyà. Ọ̀yọ́ ń gbẹ̀dẹ̀ ayyamu tashriq. Wọ́n ní báyìí ní Ubayd ibn Umayr ìṣẹ̀tọ̀ al-Laythi àti Ikrima àti Hasan al-Basri àti Urwa ibn Zubayr. Wọ́n ní wọ́n sọ ní ẹ̀ pẹ̀lú àkójọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó rọ pé fọ̀síyàwó sálágàtà ayyami fil Hajj. Ọgbà rẹ̀ jọ mẹ́ta ní Hajj. Kábẹ̀ má gbàgbé pé iṣẹ́ Hajj sì tó lọ níjọ́ mẹ́ta àti mẹ́lẹ́yìn kíni o lẹ́yìn ọdún léyà.
Wọ́n ní ìgbà tí Muslim gbà wá látọ̀dọ̀ Qutayba al-Hudhali, Ọlọ́run kọ́ bá ní ọ̀sán ìjọ Ọlọ́run sọ pé ayyamu tashriq, ayyamu aklin wa shurbin wa dhikrillah azza wa jalla. Ṣe ọjọ́ tí mẹ́ta ti ń bẹ lẹ́yìn iléyà yẹn, ọjọ́ jíjẹ mímu, ọjọ́ rẹ̀ tí Ọlọ́run yìí, ọjọ́ tá a máa ti Allahu akbar, Allahu akbar lẹ́nu rẹ̀ máa wí. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Ọjọ́ zikiri tá a máa ti zikiri ìyẹn gbogbo ọjọ́ mẹ́ta tí ń bẹ lẹ́yìn ọdún yẹn. Ẹ̀rí wọ́n ní eléyìí jẹ́ gbogbogbò, ọ̀rọ̀ gbogbogbò nìyẹn. Ẹ̀gbà wa ìyá wa àìsàn yẹn jẹun dáadáa sà lẹ́sà pé jíjẹ mímu ò ní ṣẹlẹ̀ fún ẹni tó ṣe umrah pọ̀ mọ́ Hajj tí ó sì ń rìn àdáyà pa. Nígbà tí o ti lè bẹ̀rẹ̀ àwẹ̀ rẹ̀ níjọ́ keje, jọ́ kẹjọ, tó fi parí ẹjọ́ kẹsàn-án, tó fi padà pa méje méje ńgbà ọba padà dé ọ̀dọ̀ àwọn aráalé rẹ̀. Irúfẹ́ nìyẹn, ọjọ́ jíjẹ mímu ni ayọ̀ kú òfóun pẹ̀lú hadith Aisha radiyallahu ta'ala anha. Òun ò ní ṣe jíjẹ mímu ńjọ́ ni òun ò fi gbà rẹ̀ ni. Ọlọ́run wá ní ọ̀sàbọ̀ àti ní àrọ̀jà tó méje, àwẹ̀ méje yòókù máa tẹ̀lé nígbà tẹ́ bá darí délé. Ọ̀rọ̀ méjì wọn lọ́wọ́ àmì ẹ̀yẹ ni pé tẹ́ bá darí síbi rìhálù yín, nǹkan ẹ̀gùn yín. Wọ́n lè túmọ̀ rẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ kejì sọ pé nígbà tẹ́ bá padà sílùú yín. Abdurrazzaq látọ̀dọ̀ Salim, ó ní mo gbọ́ Ibn Umar, wọ́n lẹ́ni tí ọ̀bá rí ìwọ́n tó gbà Hajj, ọ̀sìyàmù thalathati ayyami fi Hajj. Ó ń tọ̀ ń gbààwẹ̀ ẹjọ́ mẹ́ta nígbà tí a wà nínú iṣẹ́ Hajj. Ọ̀sàbí àti nígbà àrọ̀já tó ń tẹ igba méje nígbà tẹ́ bá padà délé, èyí pé wọ́n bá padà sílé ẹ̀. Báyìí ni wọ́n ti gbẹ̀gbẹ̀ alátọ̀dọ̀ Sa'id ibn Jubayr àti Abil Aliya àti Mujahid àti Ata àti Ikrima àti Hasan àti Qatada àti Zuhri àti Rubayy ibn Anas. Imam Bukhari gbẹ̀gbẹ̀ alátọ̀dọ̀ Salim ibn Abdullah, wọ́n ní Abdullah ibn Umar, wọ́n ló jíjẹ́ ọlọ́wọ́ bá tamatta'a fi hajjatil wada' bil umrati ila al-hajj. Nígbà tó sọ́lá ó ṣe umrah, ọwọ́ apàdà gbọ́ ìhìrọ́mù ẹ̀, ó gbé ìhìrọ́mù fún kí ni ó fún Hajj. Wà á dá ọdẹ fẹ́rẹ̀ àdáyá. Kọ́dà wọ́n ní wọ́n gbé àdáyá yìí pẹ̀lú àwọn sọ̀sọ́lá, wọ́n gbé tẹ̀lé, wọ́n wà tẹ̀lé láti Zul Hulayfa ni ìyẹn bí tó ti gbé ìhìrọ́mù yẹn. Wọ́n lè sọ ọlọ́wọ́ bá wá bẹ̀rẹ̀ fa ahalla bil umra. Akọ̀tọ̀ pé labbayka umratan thumma ahalla bil Hajj. Àwọn àgbẹ̀ tó gbé ìhìrọ́mù fún kí ni ó fún Hajj. Fatamatta'a an-nasu ma'a Rasulillah sallallahu bil umrati al-hajj. Àwọn èèyàn náà wá sí kí ni o, wọ́n ṣe bá nẹ́bì tètè pẹ̀lú pé wọ́n ṣe wọ́n máa pọ̀ mọ́ kí ni o, bàbá Hajj. Ọ̀kánà mi nínú ọwọ́ àánú àwọn èèyàn yẹn wọn àhìdá ẹni tó gbọ́n náà pa àdáyá ọ̀tá kẹlẹ́fẹ̀t tóun náà wọ àdáyá rẹ̀ àdáyá yẹrẹ lọ. Wọ́n nínú mọ́nlá mi yóò ẹlòmí ò sì lóhun tó fi pàdáyá nígbà tá nẹ́bí wá dé mọ́kà, ọwọ́ aṣọ fáwọn èèyàn yìí pé.
من كان منكم أهدى فإنه لا يحل من شيء حرم منه حتى يقضي حجه.
Ó ní ẹni yóò tó bá fi kó ti pẹ́rẹ́ àdáyá nù yín. Nǹkan kí ọ̀lẹ́tọ̀ fún mọ́tò jẹ́ wọ̀ fún. Hatta yaqdiya hajja. Tí a fi parí kiri o, tí ó fi parí iṣẹ́ Hajj rẹ̀.
ومن لم يكن منكم أهدى فليطف بالبيت وبالصفا والمروة وليقصر وليحلل.
Wọ́n ní ṣùgbọ́n tó bá já sí pé ọwọ́ ọ̀pẹ̀rẹ̀ àdáyá ń tiẹ̀, kọlọ yìí kò lé Ọlọ́run. Wọ́n sọ bàbá àti mọ́ríwá, ọjọ́ kẹwàá yẹn lẹ́nu ọjọ́ kẹwàá rẹ̀ kíjà yẹn. Kọlọ bàbá àti mọ́ríwá kó gérun ẹ̀. Tọ́ba ti wá gérun tán, ọwọ́ abọ́ ìrọ́mù gbà yẹn. Torí iṣẹ́ mẹ́rin lọ́wọ́ àlejò yẹn. Iṣẹ́ àkọ́kọ́ wọn ni kíni? Ànàfíìka pípẹ́rẹ́. Iṣẹ́ kejì ní kíni o? Àtọ́wàf. Àtọ́wàf. Àbẹ̀ iṣẹ́ kẹta tó ní alḥalq fífárí. Iṣẹ́ kẹrin wà ńkọ́? Pípẹ́rẹ́. Ṣíṣe tọ́wàf. Fífárí. Ìjàmùrọ̀ òun lè fẹ́ gbàgbé. Sísọ̀kù.
Iṣẹ́ mẹ́rin ní máa wà ń jẹ́ ẹbí rẹ̀ sísọ́ọ̀kù, sípẹrẹ, síparí, sísè tọ́wà. Téèyàn bá lè ṣe mẹ́rẹ̀ẹ̀rin báwọn sọ̀rọ̀ àti ṣe ní òun lọ́dà jù. Ìyẹn wọn náà ìyẹn al-yawm al-ashir min shahr dhul-hijjah ṣe mẹ́rẹ̀ẹ̀rin pé. Téèyàn bá ti wá sí mẹ́ta ń bẹ̀ báyìí ó lè bọ́ ìrọ̀. Ẹ wọ́n padà débi báwọn yẹn lọ lọ́sọ̀ sálà ilé ìwé mi máa tiẹ̀ mọ́ máa tiẹ̀ ti gbé omi kí n tó pẹ̀lú òjijì ọlọ́sọ̀ pé fáìlì wala haraj ṣe bẹ́ẹ̀ kọ́ sẹ́sẹ̀. Ẹlòmíràn ni à wọ́n máa bí ṣe yí tó òjijì ọlọ́sọ̀ pé fáìlì wala haraj. Ẹ̀yìn sọlá ni ẹni tó bá ní àdáyá lóyún tó ní hádìyù tí ó pa ọ̀sẹ̀ tó fún ṣe nǹkan tó gbé wọ̀ fún tí ó fi parí Hajj rẹ̀ yẹn ni pé tí ó fi pa hádìyù. Ẹni tí ọba wá ní hádìyù lóyún tí ọ̀lẹ́rìn àdáyá kọ́lọ́ ti tọ̀ wá fún tiẹ̀. Kọ́sọ́ bàbá àti mọ́rúwá ó sì gé irun ẹ̀ kọ́ wá bá ìrọ́mù ńgbà yẹn Ọlọ́run ti kádàrá tiẹ̀ ní ọlọ́run ò lówó tó fi pẹ̀rẹ̀.
ثم ليهل بالحج.
Ẹ̀kọ́ wá gbé ìrọ́mù fún kíni ọ fún Hajj.
فمن لم يجد هديا فليصم 3 أيام في الحج
Wọ́n ní tó ń fi kó tó ń gbé ìrọ́mù Hajj rẹ̀ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ẹni tó wá ní gbé ìrọ́mù Hajj tí ọba rí Hajj ọgbà rẹ̀ jọ mẹ́ta ó ti fi ń wọ́n dán. Àwọn àti gbé ìrọ́mù fún Hajj ó lọ́wọ́ ṣe kíni ọgbà rẹ̀ jọ mẹ́ta.
و7.
Láwọn ọjọ́ tá a fi ṣe Hajj kó sì gba méje ńgbà ọba padà sọ́dọ̀ fámílì rẹ̀. Wọ́n lè parí hadith yẹn, hadith yẹn wà ní Sahih Bukhari àti Muslim. Ọlọ́wà ní kìnìkan aṣáájú tó ń ka àmìlà eléyìí ni mẹ́wàá tí ọjọ́ gẹ́gẹ́ ajẹ́ tàkídù nìyẹn. Ìkànnì pa àwọn yẹn ti pé mẹ́wàá gẹ́rẹ́. Gẹ́gẹ́ báwọn lábàá ni wọ́n sọ pé wàá ètò rẹ̀ ayé ni mo fojú mi rí báyìí. Kí lè yọ̀bá ti rí nǹkan tẹ́lẹ̀? Tójú olójú náà lọ ya. Wọ́n sẹ̀mí ètò ìwúdú ní mo fetí mi gbọ́. Wọ́n kà tábùtù bìyájú ọfọwọ́ mi kọ́. Ọlọ́run ọba àdéhùn ṣe wà látọ̀ ìrìn yẹn tí irú bí jàǹdà háì. Irú ẹni wà lọ́rọ̀ Ọlọ́run. Ẹyẹ kí wọ́n ní fún pẹ̀lú yẹ rẹ̀. Ẹ dákun ìyẹ́wò ní ọba fífò. Tọ̀ láti fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n láti kó tó orí ẹ̀ ní ọ̀ ní kọ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀. Kí lè yọ̀bá máa fi kọ̀ọ̀kan tẹ́lẹ̀? Àtàwọn tó mọ̀ pé ọ̀ á dín ní Musa sàlàfíìnà laylatan. Abá ànábì Musa sàlùkáwà ní 30 ọjọ́ wọ́n àtìmọ̀mí àyà. Àwa pè pẹ̀lú mẹ́wàá ọ̀sán mi kọ́ ọ̀tọ̀ rọ́bì yìí arba'ina layla. Wọ́n kẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Bàbá fi sẹ́ǹ fún táàkì sínú òwúwa. Ọwọ́ bí wọ́n pé fọ̀tánmọ̀ mi kọ́ ọ̀tọ̀ rọ́bì gbèdéke àkókò ẹlẹ́dàá rẹ̀ wá pé sí gbèdéke 40 days. Tá àti gbọ́ yé mi tàkọ́kọ́ tẹ́lẹ̀. Àti gbọ́ yé ọkẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní kámílà yẹn òun náà ní pé ó pé pérépéré mẹ́wàá yẹn máa pé pérépéré. Ọlọ́run wá ṣàlàyé pé dhalika liman lam yakun ahluhu hadiril masjidil harami.
ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام.
Wọ́n ní sẹ́yìn lè dá ń sọ yìí. Ọjọ́ ìtẹni tó ṣe wípé ìsara Mọ́kà. Ẹni tí ìsara Mọ́kà. Àwọn tó bá jára Mọ́kà wọn ò fẹ́ kọ́ sí tàmọ́tò ọ̀. Ẹ ò pé opportunity ní tàmọ́tò. Àwọn tá a mọ̀ pé tó ní ìṣèlú àwọn ilé ìṣẹ́ láti fi ọdún bíi 10 sẹ́yìn sí bá padà bẹ́ẹ̀ bá padà bẹ́ẹ̀ Ọlọ́run nìkan lóye. Ẹ̀jẹ̀ ní tó ń gbé mọ́kà ọmọ mọ́kà ẹ dákun kí ní nǹkan lójú. Ọba ìtọ́jú ni kó ṣe ń wá wá lọ́dún tí mọ̀ bí ọ̀bá ráyè kó ṣe Hajj náà. Irú àǹfààní ìtàmọ́tò pé Hajj ń múra papọ̀ mọ́ Hajj záálíkà ìyẹn ń jẹ́ títa ni o. Ìmọ̀ ńlá mi ẹ̀kọ́ ahluhu hadiri al-masjidil harami. Ọjọ́ ti tàwọn ẹni tó ṣe wípé aráalé rẹ̀ ń sàwọn ẹni tí wọ́n ń bẹ ní mọ́sálásí Ọlọ́run ọba àbẹ̀wọ̀. Ìyẹn ni pé kì í sara Mẹ́kà. Obìnrin tí àlùmọ́tí wọn tó lè nẹ́ẹ̀sì gẹ́gẹ́ bí àbá àtọ́wùsù ti sọ nínú ẹgbàá wa Abdulrazak. Àlùmọ́tí àtù káṣí ó múra papọ̀ mọ́ Hajj. Ọjọ́ ti tàwọn èèyàn tọ́jú àwọn mùsùlùmí ṣùgbọ́n kì í ṣe tàwọn ará Mẹ́kà. Kì í ṣe ti ará Mẹ́kà. Máa ń lábí ẹ̀kún alùhùrù el-haram. Ìyẹn àwọn tó ṣe wípé wọ́n èyí ṣe ará Mẹ́kà nìkan wọ́n lè ṣe tàmọ́tọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà tó lọ pé dáríkà Liman lam yakun ahluhu hadir al-masjid al-haram.
ذلك لمن لم يكن أهله المسجد الحرام.
Eléyìí tá a sọ yẹn ọjọ́ jẹ́ ló ṣe yí pé ara lè fi ṣe àwọn tó ń gbé Mọ́kà tí wọ́n jára ìlú mọ́sálásí Ọlọ́run ọba àbíwọ̀ kì í ṣe bẹ̀ wọ́n wà. Wọ́n ní báyìí ni ọlọ́dún tí gbọ́ mi látọ̀dọ̀ Abdullahi ibn Abbas irú ọ̀rọ̀ tó ń sùn yìí. Ìgbà tí ọba gbé Mọ́kà nìkan ló ní mọ́tí àwọn. Ọ̀rẹ́ àwọn aláǹfààní báyìí ìjà tó máa aláǹfààní mọ́ Ọlọ́run nìkan lọ́mọ. Ọlọ́run ni wọ́n tẹ̀kọ́ lọ́hà wa'lamu anna Allaha shadidul iqab.
واتقوا الله واعلموا أن الله شديد العقاب.
Ọlọ́run wá ní ẹ̀páyà Ọlọ́run níbi ohun tọ́lọ́run parí láṣẹ rẹ̀ àti ohun tó kọ̀ fún yẹn má dé díẹ̀ ohun tó jẹ́ ń payà Ọlọ́run ọba nìyẹn. Wa'lamu ẹ wá lọ mọ̀ anna Allaha shadidul iqab. Ọlọ́run ó lè koko ní jìyà fún ta ni fẹ́ni tó bá yapa àṣẹ rẹ̀. Ọlọ́run ó lè koko ní jìyà fẹ́ni tí ọba gùn léwu tọ́lọ́run ọba sọ pé ká sí wọ́n mẹ́. Ọlọ́run lè koko ní jìyà fún. Tó ń bí ìlàdùn á sì máa tẹ̀síwájú ní ọ̀la insha Allah Rahman. À ń bí Ọlọ́run ọba al-baqa lórí ìtẹ̀lé rẹ̀. Ọlọ́run kò bí a bùkátà wa ó sì jẹ́ ká pẹ́ lórí ẹ̀sìn rẹ̀. Àwọn tí wọ́n gbádùn kọ́lọ́run jẹ́ kí wọ́n gbádùn kó jẹ́ kí wọ́n lálàáfíà. Gbogbo àní àjọyọ̀ ni wọ́n Ọlọ́run jẹ́ agbádùn kan lálàáfíà. Ọlọ́run kó gbádùn ẹnì kọ̀ọ̀kan wa. هذا وصلى الله وسلم وبارك على محمد وعلى اله اجمعين.
بعد الأول، الثاني، الثالث، الرابع، الخامس، السادس، السابع، الثامن، التاسع، العاشر. نعم. نعم.
Ọ̀yà ẹ̀rọ abẹ́rẹ́ lọ. Bẹ́ẹ̀ni, náà ìbéèrè ni. Wọ́n àìpé yẹn lọ sí ọmúra èèyàn lẹ́rẹ̀ ádìyù tí ó pa ọ́. Ìlérò pé ń tọ́ lọ sí ọmúra lẹ́rẹ̀ ádìyù tí ó pa. Bóyá dábàá sẹ́ wàá ṣe báàsì lórí ẹ̀ lógún. Ṣùgbọ́n lérò pé ẹni tó ṣe ọmúra lẹ́rẹ̀ ádìyù tí ó pa. Ṣùgbọ́n tó bá ṣe méjèèjì kò sáwà ó ti lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ti ọmúra lọ́tọ̀ kó wá bọ́ tó tún á tún fún Hajj ṣe. Àbátọ̀ ẹyọkẹ́ náà ló gbé ti ọmúra àti Hajj. Ṣùgbọ́n gbogbo yẹn tí wọ́n múra yọ pẹ̀rẹ̀ ìdí mọ́ ọ̀dà fi báyìí ó túnmọ́ kọ́ wá ọ abárí àjẹká gbọ́ngbọ́n balùwẹ̀ lọ́nà ṣọ́. Ọjà ẹ̀lẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni níbi pẹ́rẹ́ yẹn ní àti ń fojú rí kíló jù ẹ̀fí tẹ̀lé ó sì sádákà fáwọn ará mọ́kà ẹ̀yìn kí wọ́n lẹ ní tẹ́lẹ̀ kí wọ́n àwọn àti ń bẹ́. Ọkẹ́ wọn lè sàrà fáwọn alẹ́ ní bá ti rí ìyẹn ni tó bá dálẹ̀ lọ́wọ́ àti sádákà fáwọn ará mọ́kà tó ti rẹ̀ ẹ̀ tó kí lọ rẹ ní kí lọ nídìí ẹ̀kún tẹ́lẹ̀ wọ́n máa ń gbé lọ sáwọn kọ́ńtì kan ti ní pọ́blẹ́mù lágbàáyé tòbí owó yẹn máa ń wà nínú rẹ̀ àwọn alálàájì sábà tó máa ń gbà. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ èèyàn ni wọ́n èèyàn ni wọ́n wọ́n lè lo ìṣèháàdì fún Fèmí torí èèyàn ni wọ́n wọ́n yẹn kà níbi Ọlọ́run. Bẹ́ẹ̀ lè ní sàbí kọ̀ọ̀kan ní ohun tó bá sọ tí ọba ti papọ̀ mọ́ ohun tí ó wà lọ́wọ́ àti sọ̀sálà á nílò àti ohun tẹ́nu wọn bá kò sí ló. Ohun tẹ́nu wọn bí ti kò sí báyìí à ní búyẹ̀ tí a máa lò fẹ́. Ẹ̀dín lè wí jẹ wí jẹ ẹni tí tẹ bá ti lé ohun tó wà lọ́dọ̀ àtẹ́nu sọ̀sálà òun láàmú. Kò sí bí sàbí ẹ̀ ti lè padà pàtàkì tó.
Lẹ́yìn ẹni tó pọ́ síkù kí ẹni tó jẹ́ ọmọ ọ̀rọ̀ máa rí nǹkan tó ti pẹ́ ní tó kéré sí máa rí. Ó pọ́ síkù. Ọbẹ̀ ìwé kan sọ̀rọ̀ lẹ́nu àwọn ẹgbẹ́ máa ń sọ wípé àwọn bá ti ájò sọ ní tí wọ́n ló sọ nípa ẹ̀ táwọn lágbájá ti máa sọ tipẹ́tipẹ́. Kò sọ̀rọ̀ lẹ́nu wọn. Mo mọ̀ ròyìn kan náà lọ́sẹ̀lẹ̀ sí o. Abu Musa al-Ash'ari ọ̀rọ̀ ẹsẹ̀ sí ń jẹ́. Abu Musa al-Ash'ari rọ́ọ̀dì ọlọ́sàlá ni ọwọ́ àgbà yọ̀ǹda lẹ́ẹ̀kẹ́ni. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọgbọ́n wọn náà lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta bí ẹ ti padà ní ẹ̀mẹ̀tẹ̀ rúdì ń bà wípé Ọlọ́run bàjẹ́ jáde bá dé fi yóò ti dé sí gbọ̀ wọn mọ́. Lójú ọba ti dé sí gbọ́ rẹ̀ tí kìíní yóò lè di wàhálà lórí. Ọ̀gá padà. Ìgbà tó wọ́n wá abúmúdá máa tẹ́ nǹkan sùn yẹn wò lónìí. Ọgbà yọ̀ǹda mi lẹ́ẹ̀mẹ́ta lọ́ba yípo tí ò sí ìdí yọjú sí. Kí ló rí ọbẹ̀ tó fi da rọwọ́? Àbúmúdá ní ọ̀rọ̀ àdéhùn táwọn ọmọ kéèké mọ́ lọ́ọ̀mọ́. Ẹ wò ó bọ́rọ̀ yẹn ti lé ló. Àdéhùn gbogbo ọmọ kéékèèké náà wọn tàbí mọ́. Ọjọ́ Ọlọ́run ti sọ ti pẹ́pẹ́ mẹ́ta ní ìyọ̀ǹda náà. Ọba yẹn ọmọ kéékèé yìí ọ̀dọ́ náà ọ̀dà tí wọ́n bá pẹ̀kẹ́ jáde náà ọmọ kéékèé sáré. Ọba níbẹ̀ ló lójú òun níjọ́ báyìí lásìkò báyìí sáà ní sọ́lá sọ pé ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mẹ́ta lè yẹn gbà yọ̀ǹda. Ẹ̀gẹ́rẹ́ àsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh fún ọ̀dọ́ lóhùn ẹ̀kejì ẹ̀kẹta sọ̀rọ̀ mọ́ oyè kò. Ẹ̀wò bí ìtóbi àbá ọmọ ọ̀rùn tó lù mọ̀. Ẹ̀wọ̀n wọn bẹ̀rù ìmọ̀ sílẹ̀ fún ẹ̀rọ. Àwọn ọ̀gá Ọlọ́run lála lójú ẹ̀, wọ́n àwọn sàhábà wọ́n wọ sọ, ẹlòmíì wọ sọ kòkó lára, ẹlòmíì wọ oríṣi, wọ́n mọ̀rù já tiẹ̀ kó lẹ̀. Wọ́n yà òjijì ọlọ́run ẹ̀jẹ̀ yìí kí ni olówó lè yí ìmọ̀ ní mọ̀rù ìmọ̀ ìmọ̀. Ẹ̀gbọ́n wá pè ní mọ̀lẹ́bí. Àdìsá àwọn ọmọ kéèké mọ̀ kò mọ̀. Ọ̀dọ́ bẹ̀ wọn ọ̀gbà ká nẹ́bí sọ́jọ́ ẹ̀. Ọlọ́run yá pé ó pọ́ nípò dáadáa gbogbo ẹ̀ lẹ́ẹ̀ lọ́wọ́. Láìpẹ́ lọ wí àtọ́bájú òtọ́ ni ọyẹ káàfà lágbájọ́ gbẹgẹrẹ ọmọ ọ̀ọ́dún ìrẹ́ tó gbòdodo ní ìlú. Náà, wàhálà sálá ọ̀tún lọ́wọ́ ká. Ọ̀yẹ́ ká sáré ń bẹ̀. Kódà bí ẹ bá ka fájà yẹn bẹ́ẹ̀ yẹn lè ka súrà lè. Ẹ jẹ́ fún alápẹ̀rẹ̀. Ìyẹn ka suratul Fatiha lápẹ̀rẹ̀. Ọ̀ ka suratul Buruj nínú òkú mẹ́rin mẹ́rin o lálá kọ̀ọ̀kan. Ọ̀ ka suratul Tariq nínú òkú mẹ́rin ẹlẹ́ẹ̀kejì. Kódà àǹfààní tó wà kí ẹ̀ka fájà ló kó tó fi súrà lé nínú òkú kẹta. Bí òkú ní jẹ́ fájà nìkan. Lágbàáyé ìyẹn lè mú bí irú iná àfihàn kàlùkọ́ sàràbí ìdájẹ́ nẹ́sọ̀rọ̀ ìwà sáfì ìyẹn lè wí fún àwọn méjì o. Ọ̀rọ̀ àkọọ́lẹ̀ wà kó rinlẹ̀ bẹ́ẹ̀. Níbi pé ọwọ́ máa sáré ka fájà ní ẹ̀fí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká rẹ̀. Kódà táǹfààní súrà kété bá tún wà fún ẹ̀fí. Ọ̀rọ̀ bó ti kódà táwọn èèyàn farabalẹ̀ dáadáa. Wọ́n lè gbé dìde nígbà tó ti Hajj. Wọ́n ó gbé dìde nígbà tó ti Umrah. Nítorí pé Umrah dandandan lòun náà. Dandan ni. Àwọn ìlú ọ̀rọ̀ lọ́dọ̀ lọ́dọ̀ àti mul Hajj wal umrata lillah. Ọ̀rọ̀ yẹn ṣe. Kì á ṣe òun náà ṣe pérépéré dáadáa, á fi Hajj ṣe pérépéré dáadáa. Tọ́ ọmọ ẹni fi ṣe dáadáa sí tàbí dúkìá ìta bá rí káàkó ká lọ bá fi ṣe ẹni tó ti ṣe tẹ́lẹ̀. Bàbá rẹ̀ yẹn ti rẹ̀ lọ́sẹ̀ yìí pé wọ́n á gbé dìde.
Lóòótọ́ àníyàn ọmọ agbára dà níyàn rẹ̀ kò rí bẹ́ẹ̀. Náà. Sọ ewu tó ní ìṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba ni àní ìjọba lè sọ ń pa ilé. Ìjọba wa àtijọba Saudi ni wọ́n lè yẹjọ́ ọ̀rọ̀ ilé. Ọlọ́run sájà wọn máa rówó sí. Kò fún gbẹgbẹ ìjọba ti láwọn tó ń pa. Ẹ̀wọ̀n pé ìgbà yìí gbogbo bálabàlá wa. Ẹlòmíràn kẹ̀ máa díẹ̀ jáde ọkọ̀ wájú ìdáyọ̀ máa dún bẹ́ẹ̀ kí ni gbogbo òranù lẹ́yìn. Kò síwẹ̀ ní Sọ̀rọ̀díyà. Wọ́n ló ṣe má díẹ̀ jáde tó dùn bẹ́ẹ̀ tó bá gbẹ mú. Bí tó máa bá rẹ̀ kẹ́ wò ó tó wò rẹ̀ pé á bó ṣe nǹkan ìlú ìkọ́rọ̀ tó wà lẹ́yìn. Kò rí bẹ́ẹ̀ yẹn wọ́n ti sábà kẹ́ẹ̀dé wà níbi tó fọ́. Ó tóbi kó láàárẹ̀ tó lu kékeré gẹ́. Tó ti ń pẹ̀lẹ́ yẹn níwù rẹ̀ ìlú ńlá ní gbogbo àwọn títẹ̀ ń bọ̀ yẹn. Múlẹ̀ ní Arọ́fà ní ìlú ńlá ńlá bá jù bá jù ní. Mọ̀sálífà ìlú ńlá ńlá ní gbogbo wọn wá gbogbo yẹn ìlú ńlá tó tóbi gbá. Owó ní tí wọ́n rí ọ̀ níbi wọ́n ń pẹ̀rẹ̀ yẹn sí. Tí a rí ọba ìjọba ni wọ́n ti débi tó ń pẹ̀rẹ̀ sí ni. Tí wọ́n ti gbà wọn tó ń pẹ̀rẹ̀ pé iṣẹ́ tí wọ́n nìyẹn tó ń gbowó lọ́wọ́ ìjọba sí. Tọ́kílọ́kì ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ tó gbogbo wọn ètò wà lọ́dọ̀ wọn gbogbo kan tó ń fárun bíbá yìí nìyẹn. Ẹ̀gbọ́n kẹ̀ mẹ́rẹ̀ kálukọ́ máa dún gbẹ̀ wọ́n bá ṣe wù sí gbogbo pálapàla yẹn. Ẹgbẹ́ wọn fẹ́ ra adìẹ gan adìẹ òkú lọ́lọ́ra yẹn adìẹ tó ti kékeré tó ti bí mọ́ gbà lérò yẹn. Eléyìí tó wà láàyè. Wọ́n á ti du gbogbo ẹ̀ ló létò. Ẹni fọ́ọ̀kẹ́ lọ́wọ́ àlọ́ má díẹ̀ àwọn àárọ̀ ọdún gbẹ̀ lé rẹ̀ fún ilé rẹ̀. Wọ́n ti kílẹ̀ adìẹ rẹ̀. Nígbà tí o ti ṣe é yẹn ìdẹ̀kú tún ti dé nìyẹn. Ọ̀yíṣẹ́ Ọlọ́run tó lè du. Ọlọ́run ló ní tó ti sọ Ọlọ́run ti di àlí ìpé kó du àbí kó gún àwọn ràkúnmí yẹn. Ọ̀yíṣẹ́ Ọlọ́run ṣe bí ẹgbẹ́ báyìí ó gbé yòókù pé ọyá máa lọ sí yòókù lọ àlí ìgbà nìkan ni. Sọ ẹni tí ọ̀sán ló sọ̀rọ̀ ọ̀bá tó bẹ́ gbogbo àlà bá sọ pé ayọ̀ bẹ̀ dání. Gbogbo Ọlọ́run ti bẹ́ ẹni pé bẹ́ẹ̀ kò ti dé nìyẹn. Tí wọ́n bá tiẹ̀ sọ ní bọ́yọ̀ bẹ̀ Nìkẹ́ láti di ara wa yẹn. Nígbà gbogbo àyè tá a bá yọ̀bẹ lọ́wọ́ kíkálukú bẹ̀rẹ̀ ẹrẹ́ ni àti fẹ̀rẹ̀ àǹkùtà ọ̀bẹ ni àti fẹ̀rẹ̀ ara wa lé mọ̀. Nígbà tẹ́lẹ̀ ò sí ń bẹ̀ àyẹ̀fọ́ ní ọ́fíìsà ọ̀sẹ̀ rẹ̀ ń bẹ̀ kò sí kẹ̀kẹ́ bẹ̀ wo báwọn yẹn ṣe ń. Ẹ̀yẹ ẹgbẹ́ òsì mọ́ bẹ̀ lọ́wọ́ ọjọ́ ní lẹ́dẹ̀ẹ́ ní o. Ọjọ́ yẹn náà ló ṣòro ju òun náà lọ lágbára jù nínú iṣẹ́. Òkè àràfá yìí ó Ọlọ́run mẹ́jọ ọjọ́ ìdarí alẹ́ ọdún sẹ́nìkan ní ogun kiri. Àwọn sọlọ́ pé wà kọ́kà àhún náà wàlẹ̀ àràfá ti kúlò ha mọ́ọ̀kì. Ọ̀bọ̀ àjọ ń bí ìfojú Ọlọ́run gbogbo àràfá mọ́ọ̀kì ni. Kì í sàràfá ni kò sí kẹ̀kẹ́ tí ó jọ láàmú bí eléyìí. Ìjọ tó le jù rẹ̀ níjọ kẹwàá yẹn náà. Bìkọ́ tó fi kú òní mọ́ká ìjọ títẹ̀ máa parí fún ìjọ yọ̀kẹ́ yẹn náà. Ìjọ kẹ̀yẹ náà nígbà bá kálukú ló lè fi tiẹ̀ sí láwọn yòókù. Ìmọ̀jọ yọ̀ lọ́wọ́ pé bàdà zàwáì ẹ̀mí àti alẹ́ kù. Ìjọ yẹn náà ní wàhálà. Òkò ìjọyọ méje náà lọ. Ìjọ yẹn nìkan náà wọ́n ní súnkẹrẹ fàkẹrẹ. Ẹ̀fẹ̀ láàrin 30 minutes, 1 hour, 2 hours, ọwọ́ àti mọ́sálásí yóò sì kọjá rẹ̀. Yes! Wọ́n tún bọ́ sínú fáwọn àtàkẹ́ lẹ́yìn. Ó ti dé sàlẹ̀ mẹ́ ó ti gbé ọ láàrin òkú ìpadà. Àtẹ́yìn. Tàbí kọ́ padà sáré ẹlẹ́gbẹ̀ẹ́ yìí, ó ti dọ́gbọ́n fi ọ̀dí ẹ̀. Ó rí pé kí ní ẹ̀ tó ti dínkù àmọ́ ti fẹ́ kí ní ilé ẹ̀ka àkókò tuntun kan ní ni tó sórí àjọ ẹ̀mú. Bẹ́ẹ̀ nìkan. Bàdà zawali tuntun á jẹ́ bí èèyàn bá jẹ́ ọ̀lẹ́. Bàdà zawali láyìlá. Ibi tọ́lọ̀ ń kú sẹ́jú nìyẹn. Tọ́lọ́ ti yá báwọn tó ń lọ gbà tó ń gbọ́ instruction. Wọ́n ti sọ̀rọ̀ pé báyìí ni ó lè jáde pé ìrẹ́ bíi 20, 50 jù bẹ́ẹ̀ lọ tí a gbogbo olú mọ́sálásí yìí báyìí wọ́n sọ pé a sọ bí yìí ó. Wọ́n tún mú rẹ̀ ní rẹ̀ báwọn ní ọ̀sọ́ bí yìí ó. Àwọn tí ó sì máa bọ̀ báyìí báwọn tí yẹn ti lọ ya síbi ọ̀nà ibi táwọn yẹn ń bọ̀. Ẹ̀sìn wo mọ́sẹ̀ tí wọ́n lọ gbé àwọn afẹ́lẹ́fẹ́lẹ́ tá à ń padà sẹ́yìn. Pẹ̀lú àwọn tó ń bọ̀ yẹn wọ́n ya bọ̀ wọ́n báyìí fọ́nà wọn. Kẹ́mi ọmọ arún lọ ni. Wọ́n máa jáde ogbẹ́ ní ọmọ arún lọ ni. Nípa àìgbọ́rọ̀. Àìgbọ́rọ̀ nǹkan méjì ló máa ń kọ́ sí àìgbọ́rọ̀ àti ẹrù wèrè táwọn èèyàn máa gbé.
Pẹ̀lú àwọn síkọ́rìtì àwọn tó bá ń láǹfààní náà wà nígbà tí wọ́n bá tún gbà báyìí wọ́n máa gbé sí kìíní ni. Wọ́n lé wọ́n máa gbé sí kìíní ni. Torí àwọn ẹni tó máa dá wàhálà alẹ́ yẹn gan ni. Àwọn ẹlẹ́rù. Kò yé mi fún. Ọ̀pẹ́ lómi ò ti ṣẹlẹ̀ ti ba níta yóò rú sí gàgà báyà gbèrú báyìí ẹrú wèrè tàbí kó tí ìbọn kìíní àwọn yẹn gan ní máa ń dá pọ́blẹ́mù lẹ́yìn. Tó bá rìn yẹn ṣe rí mi. Wàá ní tó sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mú nẹ́mbà. Báyìí pé nẹ́mbà ni ẹ̀fọn aláǹfààní. Sọ́jà mọ́ gẹ̀rẹ́ àti sọ́ni. Ẹ̀jẹ̀ wọn bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọ̀yà nẹ́mbà tẹ́lẹ̀. Wàá ní tó sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Láti kó dà kan. Wọ́n ní wọn ò nídìí ẹni. Èmi ò nídìí ẹ̀ torí tó o bá gbà wá fi sọ̀rọ̀ sí ẹ. Wọ́n á yẹ pé tálákà gan ẹni ẹ. Àwọn àdọ̀gbọ́n kí ìbọn wá sí ẹ pé ẹ má máa yẹpẹrẹ àfáà mọ́. Ọdún yé bẹ́ẹ̀ ẹ yé máa yẹpẹrẹ àfáà yín pẹ̀lú kẹ máa fún ọ ní 5 naira 10 naira. Owó gidi tẹ bá fẹ́ fà fà ilé lè yẹn máa ń lọ mú bá wọn. Sọ̀rọ̀ pé àwọn tí ń dọ́gbọ́n sọ̀rọ̀ tara tiẹ̀ náà díẹ̀ díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ìyẹn máa dájú kọ́ gbà lọ́kọ́ òfin mi yìí gan náà tálákà ni mí. Ọ̀bọ ti kílíà rẹ̀ kí ẹ bá gbà kí ẹ sọ pé kò nídìí kò nídìí wípé mẹ́wàá tá a kó tá a fẹ́ mú dá mi ìdákejì tá a fẹ́ mú yìí kò sí nǹkan tó wà ń bẹ̀ ju pé ká lé sílẹ̀ jọ̀sìn lọ. Gbogbo nǹkan tó bọ́ fún wa ní mẹ́wàá àkọ́kọ́ yẹn ká má jẹ́ ọbọ̀ fún wa ní mẹ́wàá kejì tó wà ń bẹ̀ lásán ni. Ọ̀bọ ti rẹ̀ tí wọ́n bá sì wá kó wá ọ́ ṣe àfihàn gidi tó wọ́n yẹ kí wọ́n fi ní kó ní ọlọ́wọ́ báyìí. Ọ̀bọ ti rẹ̀ tí wọ́n wẹ̀ ni wọ́n lọ kó fún tí wọ́n sì lọ kó fẹ́ tó bá ti kíni tó bá ní ìdí ẹ̀. Wọ́n á kó sọ́nà tó. Ẹni tí wọ́n bá ti bá sẹ́wọ́ ẹ̀. Ẹni wọ́n bá ti sẹ́wọ́ ẹ̀ ní onígbàwẹ̀. Ẹni tí ò rówó ẹrẹ làwẹ́ wà lọ́wọ́ ẹ̀ kó máa gba mẹ́ta ní Hajj àgbà sẹ́wọ̀n tó bá darí dé lu ẹ̀. Bàbá yẹ. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti jẹ́ ìdílé yẹn nígbà ẹni wọ́n bá ti sẹ́wọ́ ẹrẹ jẹ̀ wọ́ láwẹ̀ tí wọ́n gbà jẹ. Bóòlù yóò ṣe nímọ̀. Irú àwa ní ìgbà táwọn olówó kẹ̀kẹ́ àlówó náà. Á ti mọ̀ pé àpẹẹrẹ náà ọ̀tá lọ́fẹ̀ẹ́ sẹ́. Ọlọ́run ṣe sùúrù ọ̀. Aláyọ̀ ọ̀rọ̀ burúkú gbà ọ̀yẹ́ kọ́ máa jáde lẹ́nu rẹ̀. Kájẹ̀ ní kéèyàn máa fẹnu ba tèèyàn jẹ́ ẹ̀sìn òde ọ̀fẹ́ bẹ̀ rárá. Ìmáa kó sínú kẹ̀bí ọ̀sìn nǹkan láyé ẹ̀sìn náà. Ó ń tọ̀ tó wá sí kíni ọ, ó tó wá sọ di fáì. Ọlọ́run kọ́ mójútó èdè tó dára. Wọ́n lè jẹ́ ìmọ̀ká ló ti ń sọ̀rọ̀ tàbí bìlú. Ẹ̀jẹ̀ àgbà rẹ̀ pé ó ń fa ìmọ̀ká àti kíni ọ, ìbínú sọ̀rọ̀ náà. Àwọn eré ìlànà kọ́kọ́ máa gbà. Ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀ àfẹ́gbẹ́ dáadáa sí wọn àwọn ẹbí títa sí nìyẹn ẹ mọ̀ pé ìtàn rẹ̀ lèyí tó yẹ jù. Ààrí nígbà tí súnlẹ̀ ti lè dákẹ́ lórí ẹ̀kọ́ sẹ́ àlẹ́nu mẹ́wọ̀n. Ààrẹ ti Gẹ̀ẹ́sì ọ̀rẹ́ súnlẹ̀ ti dákẹ́ lórí rẹ̀.
Tọ́ ajá sí pé gbà láàyè wà fún yẹn pé àwọn yẹn sá wà lọ́rùn ẹ̀ta. Ìyẹn ẹ̀sẹ̀ àníyàn rẹ̀. Òpè kẹ́ni tó bá lọ sí Hajj ọba gbàládà rẹ̀. Tọ́ba jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ìjọsìn ní ọ̀dà rí. Èèyàn kẹ̀ máa láníyàn pé yóò kírun, bàbá àti má kírun mọ́ wọ́n fún ládàá pé yóò kírun. Tọ́ á gba hadith yẹn bẹ́ẹ̀ abẹ́ bí Gẹ̀ẹ́sì. Tọ́ ṣùgbọ́n tá a bá ti rẹ́ni tó lówó kí wọ́n lọ bá fi Hajj. Aleykum salaam. Náà, Jawad, ọwà, ẹ̀rí wà, kìí ṣe pé ọ̀rọ̀ pé ó ń ṣàfihàn. Ẹ̀rí wà bẹ́ẹ̀ fáwọn tó bá jẹ́ àjọ̀dá àtàwọn obìnrin. Wọ́n lè lọ sí tiwọn lóhùn lórí ẹni tí ò lẹ́sẹ̀ rẹ̀ ẹni pé wọ́n á tarí ẹ̀ lólẹ̀. Ẹni tó lẹ́sẹ̀ ní kú yìí, adájọ́ ẹni tí ò lẹ́sẹ̀. Sọ irúfẹ́ àwọn àjẹsẹ́sì yẹn wọ́n lè lọ sí ní òru, wọ́n lọ sí tiwọn lóhùn àtàwọn obìnrin. Káàdà táwọn ọ̀lẹ́ làwọn obìnrin lọ́pọ̀lọpọ̀ wọ́n lọ sí tiwọn lóhùn náà. Kò fẹ́ wọn wá jẹ̀kẹ́ Hajj. Torí pé wọ́n kú lórí tó ń ṣe wọ́n fẹ́ jìyà ìgbọràn díẹ̀. Tó di ẹ́ńsì. Torí ìyàn gbọ́dọ̀ takò àwọn ẹni tó bá já láṣẹ lókùn ìgbà tí wọ́n bá ti pàṣẹ dáadáa. Tó di ẹ́ńsì wọ́n á gbẹ̀fẹ̀ Hajj, Hajj wọ́n sì lálàáfíà. Tòun tí wọ́n ti kú náà parí sẹ́yìn. Ọ̀pẹ́ni tí nǹkan ẹ̀gbọ́n ẹ fẹ́ tọ́tẹ̀ pàǹjẹ̀lú. Ìjọ Ọlọ́run náà sọ wípé láàtò hànìtò. Ẹbí sọ pé èsìlò tó ní wọ́n wẹ̀ yẹn, wọ́n ní kí wọ́n wẹ̀ pẹ̀lú ní àti sídìí láàtò hànìtò. Ẹ má sọ wípé ẹ fún yín lọ́fíńdà sí lára. Ẹ sì má dàgbọ́ bò lórí. Àyè lọ́wọ́ yóò bá fún lẹ́bìí. Torí ní wọ́n bá gbé ìjọ́jọ́ fi nàlùkẹ́ kẹ́yàmọ̀ báyìí yóò máa gbólóhùn labbaik Allahumma labbaik labbaik la sharika laka labbaik. Ó lè kóró láàárín ẹrú yìí tó tẹ̀lé táwọn ọmọ yàrá nínú. Wọ́n á gbé wọn dìde lẹ́yìn tí ó bí kọ́sẹ̀ bẹ̀rẹ̀ tẹ̀ rẹ̀ bí kọ́ wà lẹ́nu tẹ̀. Bọ́ọ̀lù ẹ̀sìn máa rí ni. Ẹgbẹ́ yẹn lè tó kú fáre Ọlọ́run mú wá bẹ́ẹ̀. Nígbà rẹ̀ ẹ̀sìn rí ni. Wọ́n tún sọ láǹtì lọ́wọ́ kan. Àgbọ̀mọ́ ọkùnrin áká méjì àlọ́ wa já náà. Èyí tí yẹn bá bá wọn lè yẹn dẹ̀ sì máa kí èèyàn wá kí okùn lẹ́yìn ìgbà yẹn. Tí wọ́n bá dẹ̀ ti kí wítìrì, wítìrì òpè méjì, tí wọ́n bá ti kíkẹ́ sókè. Wọn ò bó dé bẹ́ẹ̀ ń sìn. Ìyàgbọ́n kí wítìrì mi mọ̀ àwọn yòókù olóko méjì méjì yẹn lèèyàn máa kí lọ. Ààrẹ ti Gẹ̀ẹ́sì. Wàhálẹ́kùn sálámù tó lọ́wọ́ kan. Ṣé ìyá lè ṣe kí? Àárọ̀. Èyí lè kí lẹ́yìn ẹ̀. Ọ̀kẹ́ yẹn lè kí tó bá nímọ̀ ẹ̀ tó dẹ̀ já sígbà yìí léyìí tẹ́tọ́ gbẹ̀gbẹ̀rẹ̀ níyẹn mọ̀ kankan. Ọ máa tè mọ́mù fún yín ni. Tọ àwọn ní àkẹ́dá ni òun ló dẹ̀ nímọ̀ ẹ̀yìn jẹ́ sí ní ẹdún tòótọ́ ẹsẹ̀ palẹ́yìn tòótọ́ ẹ̀dẹ̀ tí mọ̀ nǹkan kan ti ẹ̀ tó sẹ́yìn ẹ̀yìn. Náà. Wàhálà sàlámù lọ́wọ́ kan. Ok, àwọn ni wọ́n ti kọ́kọ́ ní wọ́n yá. Bẹ́ẹ̀ni, wọ́n lè bá yẹn pa kódà bí yẹn bá yọjọ gẹ̀ẹ́gẹ́ pé kò ráyè. Ọkùnrin mi bí ojo ni ọ̀rẹ́ mi kan bẹ. Fẹ́rẹ̀ bá fẹ́rẹ̀ tó ti jẹ́ kí yẹn pa báyìí yóò máa wò ó ẹrẹ́ ní bẹ́ẹ̀ kú.
Àbáwọn adìẹ àgbà tó ń pa adìẹ tó ń jẹ bá pẹ́. Tó ń jẹ bá pẹ́ kí nípa rẹ̀ ń ṣe oúnjẹ pẹ́ ni o. Àwọn adìẹ tí wọ́n máa yé ní. Tí wọ́n bá délé ọ̀kẹ́ máa gbé wọn bọ̀dìbọ̀dì ni. Èyí tó bá sojú ẹ̀ báyìí ní ikú lọ báyìí yóò máa wò ó rẹ̀. Torí kò lè pa. Ìyàwó ẹ̀gẹ́ ló máa ń pa. Tẹ̀yẹ lè bẹ̀yẹ̀ pa. Wọ́n rí. À irun wèrè ní irun dàda. Kí ẹ gé irun wèrè dànù ni. Ní ẹ ṣe irun tó dà. Wọ́n lè ní kọ́ bá gé ó wá kú. Nígbà wọ́n fẹ́ kú tẹ́lẹ̀. Bọ́ọ̀ gé irun yẹn ní àkú. Torí wọ́n gé irun ọmọ kẹfẹ́ tó tọ́ ọ padà kú. Ẹ̀ wọ́n fẹ́ kú tẹ́lẹ̀ ni. Náà wọ́n fi di dàda padà. Wọ́n fi di wèrè padà ó fẹ́. Wọ́n ò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́rọ̀ nìkan. Ààrẹ ti Gẹ̀ẹ́sì. Fẹ́rí irun wèrè tó ń gbé kì í ẹgẹ́ ó lè fi gbàlejò. Gẹ́gẹ́ á lè fi kàn. Àwọn kẹ̀ ń gbé irun wèrè kí lásán ni. Fẹ́rí irun tó ń gbé kì í ẹ. Iná ẹ̀mí ń sọ, iná ẹ̀mí sọ pé irun tó ń gbé kì í ẹ ó lè fi gbàlejò pẹ̀lú ẹ̀. Pé tó bá fa àdéhùn kẹ́ lè ṣẹlẹ̀ ń pa ẹ̀. Ọdẹ ẹwẹ́ ló ṣe kó máa ń gérun. Ó ti gba sábà mi nà. Ẹgbẹ́ pé kò lè irun ò lè lóṣù kan lórí ẹ̀ kí a fi fa. Kí ni ọ̀gẹ̀lẹ̀ tí tọ́ bá fi ń kó sùn kan? Ẹlòmíín sì ń bẹ níyì irun ẹ máa kún tó fìlà yìí. Nkẹ́kẹ́ ò ní ṣe. Yóò kẹ̀ máa yà wá ìka ọgbọ́n òun ló ń dá sí kiri ìdọ̀tí òsì ní sí mẹ́. Àwọn ti Gẹ̀ẹ́sì ní ìsìnkú tó ti bá dára bẹ́ẹ̀ náà lòun náà ó ti fi irun wèrè yẹn kọ́ra. Lórí pé ńgbà wọn padà gé irun yẹn ló fi lápá rẹ̀. Tọ́ba jẹ ò tọ́ba yá padà ṣe yìí. Ẹ wò bí ẹni tó fẹ́ bẹ̀rẹ̀ orí fífa ni ń fún kòkòrò kò ní padà súnmọ́ tọ́ba yá. Ẹ̀yẹ́ lè fi kàn. Àìrọ́ èwe kò wèrè. Náà. Tí wọ́n fẹ́ sí jókòó ẹ̀yin ní òkè ń jókòó ni. Kí lẹ̀ yẹ ọmọ kẹ́kẹ́? Ẹ wá dùn lọ́rùn rẹ̀. Àìrọ́. Ẹ̀gbọ́n tó ń sọ Ọlọ́run pé àwọn bàkàtà tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ìmọ̀ọ́mù wọn jókòó wá dùn àìrọ́. Mọ́mú ibi ètí jókòó ẹ̀ dùn nìyẹn. Àfi tó bá yọ̀ǹda ló máa ń sọ wá sí yọ̀ǹda fún àbákiri ń lè ń gbọ́ rẹ̀. Ó dúró sẹ́gbẹ̀ẹ́. Àbákiri ó ń lọ ìṣesí àdéhùn sálá wọn fi ń kírun. Àwọn yẹn dẹ̀ ń wo àbákiri wọn fi ń kírun sọ. Òun lọ́ba àtàwọn yẹn fi dúró. Àdéhùn sálá sọ̀rọ̀. Kèfèrí tọ́wá ìpọ́jọ́ ló ti lè máa wá jẹ òníyàwó ń sìn òdẹ̀ níyà tó máa dáná fún ẹ. Kèfèrí ló dẹ̀ ń ta jẹ wàá kẹ̀ sọ́ra kó má gbé ẹrẹ lẹ́dẹ̀ fún ẹ. Àbókù ẹrẹ lọ́ sọ́ra fún ni ẹ. Abọ́ rẹ̀ tọ́ bá dẹ̀ fi jẹun tọmọ pẹ́ lẹ́dẹ̀ ló máa ń jẹ wàá fọ abọ́ yẹn. Tí ó bá ti jẹ lẹ́dẹ̀ tọ́ ẹ pé oúnjẹ rẹ̀ gbogbo ẹ̀ tónítóní ní máa wà fún wàá jẹun ẹ̀ kò sí wàhálà lórí ẹ̀. Wàá tún sálà sọ̀rọ̀. Ẹ̀yẹ́ ìyẹn gbàgbé kékeré. Ìyẹn lè ṣe dáadáa. Kí ẹ wá gbàgbé nínú ọ̀rọ̀ nẹ́fìlà ìyẹn lè ṣe ojú sáré ṣe dáadáa. Wàá tún sọ̀rọ̀ sọ̀rọ̀. Irú ọ̀rẹ́ yẹn nù kẹ́ lórí nǹkan. Nẹ́fìlà wọn fẹ́ ká máa kí lórí nǹkan ẹ̀gùn. Àyàfi tí nira bá ti mú yẹn bí àwa nù pléènì àbọ̀kọ̀ ojú omi kankan. Ọkọ̀ ojú omi míì ló bá lè jẹ́ ní ńlá kẹ̀yìn tó pọ́ńsíbù ní sí onímọ̀sálásí. Tó di ń sìn tó nígbà yẹn tó ìyá pẹ́lú bẹ́ẹ̀ láàrin àwọn olùmọ̀ pé ìfẹ́ wọn kò sí ní pé nẹ́fìlà wọn fẹ́ ká yẹn ní orí nǹkan rẹ̀.
Ṣùgbọ́n kọ̀ǹdíṣàn lè ṣẹlẹ̀ tó yẹ pé ìrìn àjò mi ìgbà òdìdí ọjọ́ kan nìyẹn máa lò. Bí ẹ bá ní wọn parí àjò bí ọba parí ẹ̀kọ́ ìyá ṣe ìjọba dojúkọ náà lọ́jọ́ ọlọ́wọ́ àná. Kékeré. A ti sọ pé ìwíkúwìí ni wọ́n máa ń wí. Wípé oko ní dáadáa nínú sálámù pé kọ́ńtì ẹ̀yọ sọmọ òun kọ́ńtì mẹ́wàá láì rọ̀. Àrẹ́bí ọ̀jẹ̀ rú ẹ̀ láéláé. Kò tí ẹ̀jẹ̀ sọrú ẹ̀. Láti ẹni tó yẹ pé kìí sàdídì kẹ́kẹ́ méjì. Àwọn àti sọ pọ̀ yé dá lórí wájú òkòrò pé ká máa lọ rú. Ká máa gbé nǹkan ọ̀gbìn. Ká máa lọ sí. Ká máa gbé. Àrẹ́bí ọ̀jẹ̀ sọ láéláé. Irọ́ ni wọ́n ń pa máa ní. Wọ́n lò wọ́n wà lórí. Wàhálà sábà tó wà. Ọ̀yọ̀yọ̀ ó kọjá ara. Olótùtù lòún jẹ. Wọ́n ṣe táyà múmù lọ́kọ̀ wọn lulẹ̀ báyìí. Káwọn ti fi lulẹ̀ báyìí yóò gbọ́n báyìí yóò fẹ́ràn ojú rẹ̀ báyìí. Yóò fi wọn. Wọ́n ti tẹ̀. Ó mú àwọn ẹ̀rọ lálàáfíà jíjẹ. Bọ́lá tàyà múmu yẹn kó ti dé tipẹ́tipẹ́ o. Wọ́n tó jẹun o. Torí tí ẹ bá báyàwó ẹ lò tó bá fẹ́ jẹ àbó fẹ́ mu. Nítorí wà nù lànà tí ọba ti wẹ̀ ní kó sàlùwàlà. Kábíyèsí wá gbàgbé pé o ti ń bẹ láàrin rẹ̀ ní nígbà tí o ti láǹfààní àti lómi yẹn wọ́n ti tàyà mú mi yẹn kó tó jẹun. Báwo ti rẹ̀ tọ́wá lè ti rẹ̀ tàyà mú mi yẹn kó sí nígbà tó bá fẹ́ kí o ẹ lálàáfíà dáadáa. Lẹ́yìn ẹnu ìgbà tí òòrùn bá jáde tí òtútù ti kú òkú awẹ́wẹ́ yẹn kò tẹ̀lé dáhùn yẹn padà. Náà. Aláwẹ̀ yẹn lálàáfíà dáadáa. Ẹ̀rí. Àwọn yẹn lálàáfíà dáadáa Làwí. Ẹ àgàgà àwọn yẹn lálàáfíà ṣe gbà. Pẹ̀lú bó ti ṣe káyà ń mú mọ̀tẹ́lẹ̀ ọ̀dẹ̀ fi ti kẹ́hùn. Microphone yẹn ìyá máa gbọ́ràn. Ṣé wọ́n gbọ́ ohun tí wọ́n wí?
Bíi pé ẹ̀rí ẹ̀ bọ́ síwájú gbà wọ́n á tó lọ ọ̀tá wọn lónìí.
Ó lóòsà, ó ń kiri òòsà. Làbọ̀ yẹn kó wúlò bẹ́ẹ̀ náà, ìgbàgbọ́ ti ẹ̀rí òkú nìyẹn. Àbí méjì ní dáná sun òòsà. Nígbà tó dáná sun òòsà, tó dáná sun ẹ̀mí ìyá tí ń tó òòsà. Ẹ̀mí nínú àwọn pátá tẹ́lẹ̀ mi máa ń ṣe tí ó lè rògbò ohun sẹ́ẹ̀sì mi. Ìpátá ni òun àbẹ́ ti kẹ́. Òòsà tó dáná sun yẹn tó ti dáná sun ẹ̀mí ìyá tó tó òòsà. Ẹ gbọ́rọ̀ mi ẹ̀yẹ dáadáa. Pé ìyá ti lówó ọ̀sùn tàmọ́gbò ti dáná sun. Àgbà kọ́ báyà yẹn sọ̀rọ̀ kó má tó sàmọ́ ìyẹn yá ara ju ìdáná sun sàlọ́. Èyí tó lè ṣẹlẹ̀ òun ni kéèrè kan wà ń bìgà aláṣẹ ló lè ṣiṣẹ́ ilé yẹn fi ẹ lọ dáná sun èrè yẹn.
Mọ̀ bó ti rẹ̀ ṣùgbọ́n pé ìyá yẹn ló sà yẹn wá dáná sóòsà tó wá mú ní bẹ́rẹ̀ ní ìyá yẹn kú. Tọkọ ṣiṣẹ́ lórí ìyá yẹn kó ti máa fi láwọn ìdílé pé báyà kọ́ dáná sùn ọlọ́wà. Ìyẹn kọ́lé, ìyẹn sì ń ṣe adìẹ nínú, ìyẹn gbẹ́kẹ̀ǹga tó máa pọ̀ mi, ìyẹn sì ń ṣe adìẹ níbi ọgbà rẹ̀, ẹnìkan wá wọ ọbẹ̀ wá jí adìẹ fún tí ẹ lè fi àgádágodo sí
Wọ́n máa rò lẹ́kọ̀ọ́.
ọ̀kan bí márùn mi pọ̀ ẹ kò ní gba aládàáni èyí ló bá fún yẹn lómi mu ìbọ́dẹ̀ ọgbẹ́ mi síta tó máa jẹ́ gbàrọ̀ jù àbí kó sì fa páìpù tí wọ́n bá ti bàjẹ́ àwọn ọmọ. Orí kọ́ dáàbò bo dúkìá rẹ̀ lọ́jà wọn bó dé bẹ́ẹ̀ kọ́ máa ti géètì yẹn ṣùgbọ́n kọ́ máa retí fún wọn gbàládà wọn á ní kí ló dé àti torí pé wọ́n ń jí kó wọn kẹ̀ sí ọ̀ kò ní gbàládà kó fún yẹn lórí wọn. Àlejò sọlá ọ̀dùnà. Ọ̀yà ọwọ́ àánú ẹ̀ ọlọ́run kò rí bí wọn nítorí pé àwọn bí wọn lè mọ̀ pé ọjà sí ikú kí wọ́n tó ti rẹ̀ ọlọ́run àforíjì. Náà lókè ìgbà tó jáde pé èèyàn ti jáde kúrò nínú ìmọ̀ra yẹn kéèyàn sì máa bá a lọ lẹ́yìn tí ó fi parí. Kéèyàn bá ti wá parí àlùwàlá yẹn tí ìjọba tó wá wá gbà yẹn kéèyàn tún bẹ̀rẹ̀ nígbà yẹn ọlọ́run alá rẹ̀. Irú rẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tí ń wẹ̀ lọ́wọ́ ìjọba tó kán tó eré sáà ti parí wẹ̀ lẹ́yìn kó tó sábà sábà kó ìṣòro dé gbogbo ara rẹ̀ padà náà. Ṣùgbọ́n bá ti wá di pé èméjì fẹ́ máa ṣe yọ wá lò fún ayé dáadáa àwọn yẹrí ibú ká ìlànà ọ̀la yẹrí ibù. Ohun tó ń ṣe ọ́ ní èméjì ẹbí sílẹ̀ kan lọ síbi èyí tó ṣe pé ẹ̀mí rẹ̀ tó rò sí.
Yóò lè rí pé ṣé ẹni tí ń kírun lọ́wọ́ sábà rẹ̀ jà tó bá jáde tó bá lọ sábà rẹ̀ síbi tó wọ́n kírun tó lè tó máa bẹ̀rẹ̀ ní àbí ó kù rẹ̀.
Àìṣe fàgbámi rahimahullah àtàwọn ọmọ kí wọn nínú àwọn àdìsí tó pọ̀ lóríṣiríṣi wọ́n sọ pé máa mọ́ lórí ẹ̀ tó di yé. Ṣùgbọ́n a rí nínú àwọn olùmọ̀ ní irú àfàwà ọmọ sáré àdàlẹ́ yẹn já àwa nínú ọ̀já yìí ọ̀rọ̀ lákàyọ̀ ọ̀gbà wọlé ká ládùn àlábàjẹ́ ọ̀yọ́jú ẹ kí ló lè já ṣùgbọ́n ṣé ìgbàlá ìlànà ọ̀gbọ́n wọ́n gbà pé àwọn lẹ́rìí lórí káàdì ọ̀rọ̀ náà. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت.